Ti dọ́dẹ.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dírí Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn Kọ́dìrì mi o, kò ní fi ẹ̀ hàn láhàn pàṣẹ mi o. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ gbé tòótọ́ àpá, ètò tó kọ́ ní lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dírí Hamzatu alákànní mi. Kọ́dírí Hamzatu kò pẹ́ láyé. Kọ́dírì, ayé tí ń gbádùn ẹ, àmì kí wọn náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kí wọn náà gbádùn ara ẹ. Kíkú má pa ẹ́ rèwerèwe Kọ́dírì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dírì mi Hamzat Àkànní òun máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́gbọ́n, ọ̀rọ̀ tó máyẹ̀ ní ìtò tó mú rójú, ọ̀rọ̀ tó múnú létò tó mú rójú, ọ̀rọ̀ tó mú ìlú tó mú rójú o. Ẹnu Kọ́dírí Hamzat lẹ́ ó ti gbọ́. Kọ́dírí Hamzat lọ́lọ́run fi rán Kọ́dírí Hamzat.
Ayé gbẹ̀ngbẹ̀ kínní kan bẹ tí pé tí n bá ran yín létí.
Ẹ fún mi lówó.
Ká tiẹ̀ pọ̀ owó ni kò bá dáa, ṣùgbọ́n mo mọ̀ pé tí n bá ran yín létí, ẹ fẹ́ ṣe ẹ ẹ ẹ ẹ ẹ.
Alájí, tí màá tó wá ṣe ilẹ̀ márùn tí mo ṣe lẹ́ẹ̀kan kọ.
Mọ sábà pé ẹ ṣe èèbó tiẹ̀ ṣe kan.
Ẹ̀yin ṣe ilẹ̀ mẹ́fà tí màá ṣe lẹ́ẹ̀kan.
Ètò ẹ̀kẹ́ ẹ sọ ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ àwọn ọmọkùnrin kan, wọ́n ja boxing lẹ́kọ̀ọ́ lánàá.
Ah, ọkàn mi ti balẹ̀.
Ìkan jẹ́ Táíwò.
Kò wọ́n ní kí wọ́n sọ pé ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ afásùn náà.
Irọ́, tàfàṣù náà kọ́. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ àwọn ọmọkùnrin. Ẹ máa wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí pé alágbára mọ́ mẹ́rù bàbá ò lẹ́ni.
Bàbá ọ̀lẹ́ni.
Àwọn méjèèjì bọ́ksà ni wọ́n, wọ́n jà lẹ́kọ̀ọ́ lánàá. Ìkan jẹ́ Táíwò Ẹ̀sẹ̀ Pọ̀, ìkejì ń jẹ́ Sójà Boy. Ṣe rí Táíwò Ẹ̀sẹ̀ Pọ̀ yẹn, gbogbo èèyàn mọ̀ pé ó burú ju ọ̀pọ̀lọpọ̀ wọn lọ. Àmọ́ Sójà Boy, òun lè má fún yín blow tí ó dùn yín, ṣùgbọ́n kẹ́ ẹ tó fi blow gbé ṣubú yọ pẹ́. Blow tiẹ̀ náà lè mọ̀ ràn ẹ̀yìn náà o, ṣùgbọ́n tí yín náà ò lè gbóhùn náà ṣubú. Owó tí wọ́n sì wulẹ̀ gbà, ẹ bá win Yóò gba 1 million.
Yóò gbowó.
Ẹ mọ̀ dé point yẹn o. Àmọ́ Táíwò Ẹ̀sẹ̀ Pọ̀, gẹ́gẹ́ bíi pé òun believe pé ẹ̀hànà lòun nínú ẹ̀sẹ̀, Lọ́ba ní tí 10 round ni wọ́n sì jà.
Nínú ẹsẹ̀.
Ọ wá ní fúlẹ́fúlẹ́ Sójà Boy tó fẹ́ bòǹjà, ó ní tó ó bá bòǹjà wọ 10 round, pé torí bíi láti bíi 1 to 2, 2 or 3 round lòun ti knock ẹ̀ down. Ó ní tó bá wá jẹ́ pé àwọn jọ gbadé 10 round kan bẹ́ẹ̀ ti 2 2 million.
Àwọn jọ gbadé 10 round.
Ṣé ẹ̀mọ̀ pé bá wulẹ̀ win, 1 million ló fẹ́ gbà. Ọ wá ní òun fẹ́ bet 2 million míì pé tó bá wọ 10 round, pé torí wọn sáré nà pàpàpàpà ni. Àyè gbẹ̀gbẹ̀ yìí kọ́ yìí, wọ́n bet 2 2 million lédè kan. Wọ́n jà lóòótọ́ o, ojú wọn sì jọ wú ni. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn, ẹ mọ irú àwọn ìjà tí wọ́n máa ń sọ pé unanimous decision àbí nǹkan tẹ pé wọn ò fẹ́ mọ pé ìyàtọ̀ díẹ̀ ló wà ń bẹ̀. Ṣe pé ìyàtọ̀ pé ẹnìkan ò knock ẹnìkan down, wọn á ní unanimous decision pé 8-8 to 7 kìíní kan.
Ìyàtọ̀ díẹ̀, bẹ́ẹ̀ni.
Ìyàtọ̀ kínkínní báyìí. Wọ́n ṣàjọgbá 10 round.
Ìyàtọ̀ unanimous yẹn sá fi gbé wíní fún ẹsẹ̀ pọ̀. Wọ́n gbé wíní fún ẹsẹ̀ pọ̀, ó gba 1 million lóòótọ́, ṣùgbọ́n lose 2 million bet.
Olùsí o, torí pé o ti ní pé kò ní bó o de tẹ́ ràn.
Tàgàn ló wá rówó.
Ẹ tó lùsì ló lówó.
Ṣé ẹ mọ̀ pé ẹ tó jẹ́ 2 million, òun jẹ́ 2 million.
Ó ní pé kò ó ti ní kò ní bó o de tẹ́ ràn.
Òun lose 2 million bet, alágbára gba 1 million.
Ó gba 1 million tí wọ́n ní
Lówó wíní gangan.
So ẹ tó lùsì ló pa wọlé.
Ẹ tó wá lose gẹ́lẹ́ padà pa owó wọlé.
Wọlé.
Ọ̀rọ̀ yẹn ni mo fi sọ pé tẹ́ ẹ bá sá ti ṣe ah, kódà kò jẹ́ ẹ̀kan, mo ti jẹ lọ.
Ẹ jẹ́ torí ẹ̀ méje lẹ́sẹ̀.
Ọ̀dà ah, ẹ ṣe ah.
Tí màá wá sí rárá nǹkan.
Ah, irọ́. Ọ̀rọ̀ yín tó dàbí ọ̀rọ̀ Jídé Kòsọ́kọ́ àti Mọ́sọ̀yìnbó.
Mọ́sọ̀yìnbó.
Nígbà gbé bàbá Jídé Kòsọ́kọ́ dé orí Mọ́sọ̀yìnbó, nìyẹn bá ṣàṣàlàyé àwọn ìlànà àti òfin ètò wọn pé orí ètò tẹ́ wà yìí o, tẹ́ ẹ bá sọ Yorùbá, tẹ́ ẹ sọ èbó kankan, ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù àti mọ́tò kan. Ni bàbá sá sọ pé ìbéèrè tó bá bi àwọn lè mọ̀ gbà o, ṣùgbọ́n tó o bá ń retí pé àwọn sọ èèbó kan bí, Ọ̀tara rẹ.
Àwọn tara rẹ.
Lẹ́yìn pé kí n kàn kó fóònù mi sórí chair, ó di gbáà.
Ṣé fóònù ṣe bù?
Irọ́, fóònù lóyìn wọ́n ti ẹ̀ pé fóònù ní Yorùbá. Lẹ́yìn kí n kó fóònù mi sórí chair,
Ṣé chair ṣe?
Ọba di gbáà.
Wọ́n máa ṣe.
Wáò, tó bá mi yọ wáò.
Wá kú.
Etí mo fi ní mo fẹ́ rin létí kinní kan of their blessed memory, torí pé ayé ò gbàgbé wọn. Àwọn bàbá yìí, a tún fẹ́ irú wọn láwùjọ. Wọ́n pèsè àwọn nǹkan kan tí pé a lè gbàgbé. Ǹjẹ́ ẹ rántí Ọ̀kín bisikíìtì? Ṣé ẹ ṣe ha?
Bọ̀ ha mi ò jákè.
Ibo lájà sáwọn èèyàn gbọ́ tẹ́ ẹ sọ. Ẹ rí pé Ọ̀kín bisikíìtì ó gbajúmọ̀.
Ọ̀kín bisikíìtì.
Mo kàn dùn lánàá ni Ọ̀kín bisikíìtì wàá wù mí jẹ, máa rí i pé kò sí mọ́.
Èmi gan kàlá rẹ wá wù mí jẹ.
Ìwọ yìí náà jẹ àbí bàbá tó ṣe alábùkún.
Round one yẹn ìwú mi jẹ o. Short cake bí four corner yẹn.
Ṣé ẹ̀gbọ́n sí méjì ni? Àmọ́ round ẹ̀ lèmi like.
Èkejì ẹ ló dùn dàlájì.
Tá a bá ń lọ ilé kéwú.
Tá a fi mu 7 Up àbí Dr Pepper.
Ẹ sì mọ̀ pé téèyàn bá ní ibà, alábùkún.
Alábùkún ni o.
Ni bàbá kejì téèyàn dé ibi téèyàn Bàbá olùsọ ẹ bá ti bá alábùkún.
Kì í ṣe pé ẹsẹ̀ máa tó. Tẹ́ ti dà sẹ́nu báyìí.
Ó korò díẹ̀, ṣùgbọ́n ẹ fún ìṣẹ́jú 10. Àwọn ibà ìgbà yẹn dẹ̀ lágbá, èèyàn làágọ̀ wà ní.
Bẹ́ẹ̀ni.
Ah, mo rántí ẹ bàbá méjèèjì lánàá. Mo ní a tó ń fẹ́ rú ọ bàbá yìí láwùjọ.
Tá a lè rí wọn mọ́.
Ah, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá.
Mẹ́wàá ló nílé ayé.
Àwọn bàbá yìí ti kú, ṣùgbọ́n sí ẹwọ́ wọn ò parẹ́.
Kò parẹ́ o.
Akẹ́yìn èèyàn pé ẹ káàbọ̀ sórí ètò.
Akíwa o.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ooo.
Ẹ sọ fáwọn èèyàn pé kán mọ̀ jẹ́ ká rú o. Ẹ sọ fún wọn pé ṣó wa, hey, a mà ti nídìí owó láti fix àwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Ẹ̀yin yẹn má dá wa dá o. 5 years anniversary QH Radio, show yẹn máa ní agbára o.
Ó ti lágbára o.
Show yẹn máa ní agbára o.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn kẹ́ ẹ jọ̀ọ́, ẹ má dá wa dá o. Gẹ́gẹ́ bá a ṣe jọ ń sọ wípé ojú òní tì yín. A mọ̀ pé lọ́lá Ọlọ́run, lọ́lá matron wa, lọ́lá ẹ̀yin fans wa, a mọ̀ pé ojú òní tì wá.
Àmín, àmín.
But as at now, supporter àti ìrìbọ̀ tá a mọ̀ pé ojú òní tì wá. Wọ́n lẹ́ni tó ń gbọ́ tẹni ẹlẹ́ni tó ń fi tiẹ̀ sílẹ̀, Elédùà ló mọ bá wọn gbọ́ tiwọn. Ẹ̀yin fans wa, a ti nílò support yín báyìí. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ kó fi ìpolówó wa ká fi wọlé náà.
Ewé nu bẹ́ẹ̀.
Ìpolówó wa ni, ìpolówó wa òkè méjì.
So ẹ Torí pé ilé láti ń kẹsàn-án.
Tiwa. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á gbọ́ polówó 5 years anniversary àti Yorùbá yìí ìjà wa bẹ́ẹ̀ kọ́.
Ọ̀yà. wa
Òbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà, nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wò.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ó máa milẹ̀ gan o, ó máa milẹ̀ títí títí títí, tó dẹ̀ jẹ́ wípé gbogbo yẹn gan ẹ̀ kálukú àgbádùn ẹ̀. Bí ó ṣe rí nìyẹn, 3rd of October òun ni show náà Ẹ rí i pé ó ti ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n.
ló máa wáyé o. Bẹ́ẹ̀ni.
Lábẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí sáré fi ẹsẹ̀ kan tún kọjá sí ọ̀dọ̀ bàbá Àkọ̀yà. Ẹ rí i pé àwọn kankan bẹ tí mo ti ń tẹnu mọ́, tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà tó ti ń padà tó ń pè mí, wọ́n tún padà ń jẹ́rìí sí i. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sọ pé àwọn ti lọ káàkiri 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 lórí àwọn nǹkan tó dàbí ìṣòro táwọn ń face. Wọ́n ní ṣùgbọ́n àwọn rí i pé bákan náà ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti wá gbìyànjú bàbá Àkọ̀yà. Ẹlòmíì ti lọ sí orí òkè, ẹlòmíì ti gbàwẹ̀, ẹlòmíì ti lọ sọ́dọ̀ babaláwo lóríṣiríṣi. Wọ́n ní ìṣòro yẹn ò kúrò. Mo wá ní kán try bàbá Àkọ̀yà wò. Bàbá Àkọ̀yà ti padà kọ ìyà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tó ń dùn wọ́n, tó dàbí ogun tí wọ́n ń fèsì, gbogbo ẹ̀ ti dìrọ̀rùn fún wọn báyìí. Ẹ̀yin náà, tẹ́ bá ní nǹkan kan tẹ́ ń kojú tó dàbí ogun tàbí tó dàbí ìṣòro, ẹ pé bàbá Àkọ̀yà, ẹ ṣàlàyé irú nǹkan wo lẹ̀ ń face spiritually, irú ogun wo ló ń bá yín fínra lábẹ́ aṣọ. Ẹ pé bàbá Àkọ̀yà, ẹ ṣàlàyé fún wọn, wọn á dẹ̀ bá yín fi agbára tó wà nínú ewé àti egbò. Ọlọ́run ló déwé àti egbò fún ìwòsàn ọmọ aráyé, ṣùgbọ́n bàbá Àkọ̀yà wọ́n mọ̀ nípa ẹ̀ púpọ̀. Ẹ já gbọ́ nǹkan tí wọ́n ní fún wa, à ń bọ̀.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé mi tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ni mo sì jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yẹn, má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóhùn náà bí jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àbíkú tó lóògùn tètè ni o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àjọpá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àjọpá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ náà àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ tó ìyàwó wọ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o, ẹ má tìjú o, díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago, mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro tuntun tẹ̀ wá máa kojú, ẹ pè mí, ń dá yín lóhùn. Aago mi ò yí padà: +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp, wọ́n sì dá iná tó bá ti yá. Ẹ kú kalẹ̀.
Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ ń pariwo mọ́ mi.
Alhaji.
Ah, ìpè yẹn ti ṣáàpù jù.
Mo rí pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn.
Mo fẹ́ lọ kí yẹgbẹ́ wa, mo fẹ́ kí lọ́ọ̀lì màmá.
Mo fẹ́ jókòó dáadáa.
Ẹ kò nídìí àjókòó dáadáa, as usual ni. Tó a bẹ̀rẹ̀ ètò finally.
Kẹ́ tó sọ pé ìjókòó àbòsí, mo jókòó, ẹ̀yẹ́ ń jókòó dáadáa.
Ǹjẹ́ Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti jókòó, mo ti mọ̀ pé tàbùsí ni. Akíyà ẹgbẹ́ wa.
Àti màmá wa.
Akí lọ́lí màmá, akí matron wa, akí queen, akí ginger, akí precious, Akí God sent, akí ìyá rere.
Precious. God sent yẹn, tẹ́ bá ti pè bá àyà mi á ṣe kì í ṣe bó ṣe gbè ó ṣe bí ẹ pé yẹn mu ẹ mu ògùrọ̀ tó tutù Rárá, tó kàn wá ẹ bẹ pé kẹ́ ẹ pé nǹkan kọ́kẹ́ yẹn á balẹ̀ pé.
Ṣé lọ́lí màmá tí a wá dẹ́mu ni? God sent. Ok, ọ̀rọ̀ tuntun, ọ̀rọ̀ ìtùnú.
Bẹ́ẹ̀ ṣé pé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní kẹ́ ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, kó dúdú.
Káyọ̀ ìjà kó dúgbì.
Bẹ́ẹ̀ ni.
Bọ́kẹ́ adarúkọ.
God sent.
Kọ́dà pé mo yẹn nǹkan yẹn fi nǹkan tó tún tọ́ka balẹ̀.
Àwa kí ọba obìnrin torí lọ́lí ọba obìnrin ni wọ́n.
Alhaji, tẹ́ wá ti fún mọ́mi wá lóko, ẹ bá máa fún wọn lẹ́yìn wa, ẹ jẹ́ ká máa mọ̀.
Ẹ bẹ́ẹ̀ mọ̀.
Àwa náà ní right ká máa tọwọ́ bọ̀wé pé a ti gbà bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ gbà tí ẹ sábàgbà tí ẹ fún wọn ní àrẹ̀mọ́lẹ́kùn of QH Radio.
Àmọ́.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé bí àwọn akiri of Ìkirè, Olúbàdàn of Ìbàdàn kíní kan.
Àfẹ́jẹ́ kẹ́ mọ́ kọ́kọ́ gbọ́ orúkọ ẹ káwa tó gbọ́. Àwa làwa àwa làwa ní right.
Ọ̀dọ̀ mi ni wọ́n dé sí ẹ̀ńdàbò ti gbọ́ àmọ̀ sọ fún yín, ọba ti dé sọ́dọ̀ wa tó ẹ̀yin ọmọ o, oyè tuntun míì tó ti dé o.
Alhaji, bẹ́ẹ̀ ṣe ṣe ẹ̀yin ọmọ o, àìká ẹ̀ka ẹ̀sọ́ ọmọ bẹ́ẹ̀.
Irú ọmọ wo wà ní?
Ọmọ gé ọmọ rere.
Tó a kí ọba obìnrin Ọba obìnrin of QH Radio.
A kí wọn, a kí wọn. Bẹ́ẹ̀ni.
Ẹ ń pé ọba, oyè ọba ní Àrẹ̀mọlẹ́kùn of QH Radio yẹn. Ọba obìnrin ni wọ́n, Àrẹ̀mọlẹ́kùn of QH Radio. Akílólè màmá pẹ́ káàbọ̀ sórí ètò.
Ọba ń kí gbogbo ilé.
Ọba ọbẹ̀ nìkan jà, ọba sì kí gbogbo ilé.
Ọba ń kí gbogbo ilé.
Tó lóko lọ́lí màmá tó jẹ́ matron. Akí senior prophetess Mama J. Ìyá wa dáadáa.
Ìyá wa.
Senior prophetess
Mama J.
Akí pé káàbọ̀ sórí ètò.
Akí wọn, akí wọn.
Alájà Daudu, ìyá àdínní wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àdínní. Akí wọn o.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe of QH Radio, ẹ káàbọ̀. Akí Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò.
D1.
Bákan náà, akí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akí wọn káàbọ̀.
Akí grandma wa, new grandma láti Florida. Akí pé káàbọ̀ o.
Bẹ́ẹ̀ni, akí wọn o.
Adèkí grandma wa láti Nàìjíríà náà, mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland.
Akí wọn. Akí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò mà. Ẹlẹ́gbàá àgbà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Tuale.
Adèkí ọmọ jagun láti Libya.
Akí wọn káàbọ̀.
Kan náà wọn káàbọ̀ sí orí ètò.
orí Ètò.
Ǹjẹ́ bí àwọn yẹn bá ṣe ń wọlé, Mrs Bọ́lájókòó Sanni, àwọn náà ti wọlé o.
Àmọ̀kí wọn. Akí wọn o, akí wọn káàbọ̀.
Mrs Bọ́lájókòó Sanni, àwọn náà ti wọlé láti Amẹ́ríkà.
Akí wọn. Akí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ládùúgbò mi, akí wọn.
Àdúgbò ń gbé ilẹ̀ tó fẹ́ yà sí ìtorí Ọlọ́run ibẹ̀ kan fẹ́ dá nǹkan lẹ̀.
Ibi tẹ́ ẹ dákọ̀ ni àdúgbò mi ni.
Níbo la dákọ̀ tẹ́ kan fẹ́ máa dá nǹkan lẹ̀? Tó ibi tá à ń lọ ò jìnnà púpọ̀, ayé gbẹ̀ngbẹ̀. Comrade ọmọ ilé ṣòwò rẹ̀, wọ́n ju bọ́ǹbù ọ̀rọ̀ kan lè lẹ́nu ọjọ́ 3 yìí.
Ọ̀rẹ́ Aláàjì.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ gbogbo wa.
Ọ̀rẹ́ Aláàjì ni.
Ọ̀dà àbò ti gbọ́.
Torí àwọn bí ìjà bí ìjà lọ́rọ̀ wọn ti.
Ẹ wọ́n ọjọ́ tí wọ́n jókòó ń bí, wọ́n múra àjà ni. Wọ́n ní jà
Wọ́n dẹ̀ wà bí ẹni pé Tinubu ló àwọn àjùmọ̀ tó fẹ́ bájà, àbí àwọn tó kó jẹ́ Nàìjíríà tó fẹ́ bájà.
Ẹ gbà táwọn èèyàn wọn, ìjà kan náà ń bẹ tí wọ́n jà nígbà tá a wà ní former office wa. Ó kàn jẹ́ pé kinní kan tó máa ń fọ́nì sí nínú ọ̀rọ̀ Comrade ọmọ ilé ṣòwò rẹ̀ ni pé ṣe rí bóyá torí pé irú wọn yẹn, wọn tí wọ́n gbé dání, ó fi wọ́n lọ́kàn balẹ̀.
Tá bá ń jẹun lọ́wọ́ báyìí, bí ìjà bí ìjà ló ń ṣe wọ́n.
Ọjọ́ kan a gbà wọ́n lálejò lórí ètò ní ọ́fíìsì wa tá a kọ́kọ́ wà tẹ́lẹ̀. Lórí bá a ṣe wá ń sọ̀rọ̀, ẹnìkan wá pè wọlé. Onítàn wa ní òun fẹ́ bi wọ́n léèrè pé kí ló fà á tó fi máa ń gbé fake news jáde lórí Sahara Reporter. Èmi tiẹ̀ fẹ́ pa ọ̀rọ̀ mẹ́ni ẹlẹ́nu bóyá ẹ má béèrè, àwọn ní filẹ̀, wọ́n ní filẹ̀, wọ́n ní kí n jó béèrè question. Wọ́n ní ìbéèrè kan Wọ́n bí wọ́n béèrè ni o.
Táwọn fẹ́ fún. Àwọn náà fẹ́ àwọn náà fi
Àwọn padà dá ìbéèrè padà fún tọ̀hún. Wọ́n ní kó fáwọn, wọ́n ní kó má fáwọn ní méjì.
Ẹyọ kan tí àwọn gbé jáde lórí péjì, mo ti mọ̀ tí ò jẹ́.
Wọ́n ní kó fáwọn ní ẹyọ kan tó jẹ́ pé fake news ni. Lẹ́ni ẹ bá ní ẹ ẹ mo ń bọ̀, máa pè é padà.
Ẹ má pè padà.
Ṣòwò rẹ olóòtú ṣe ti ní nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé ẹni tó pè tó la máa gbé fake news Wọ́n ní ṣé kò yẹ kó prepare?
Kí ló tí kò prepare fake news?
Wọ́n ní ebó yẹ kó ti múra àjálẹ̀. Wọ́n lòun nìyẹn ó ti lọ. So ibi tí mò ń lọ bẹ̀ yẹn ni pé wọ́n sọ ọ̀rọ̀ kan nípa bàbá Ọbásanjọ́. Sowore ní ó máa ń dùn àwọn gan tán bá rántí irúfẹ́ àwọn olóṣèlú tí wọ́n ń kóra wọn jọ.
Past leaders.
Tó jẹ́ pé past leaders ni wọ́n. Sowore ní kò sí àǹfààní kankan lára gbogbo àwọn tí à ń wò ní iwájú yìí tí wọ́n lọ fẹ́ ṣe ìjọba. Ó ní fún àpẹẹrẹ, Sowore ṣàlàyé gbogbo ìjà tí wọ́n ti jà fún Peter Obi nígbà tí Ọbásanjọ́ fẹ́ yàn jẹ.
Wọ́n ṣàlàyé ìjà tí wọ́n ti jà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú. Ẹ̀dẹ̀ pé ìjà ń jà ó mọ̀ di ti Sowore ni. Kódà kàn mọ́ pèsè yóò mọ̀ pòyì kóòtù, àfi bíi pé iṣẹ́ kóòtù ló ṣe.
Kí n má parọ́ tán yìí, in láìkì kọ̀mọ̀dọ̀ Ọmọyẹlé Sowore.
Kí ló dé?
Mi ń gbá tiwọn, ṣùgbọ́n ètò tẹ́ ń gbé jáde lónìí.
Ayò.
Ẹ wò, ẹ jẹ́ kọ́kọ́ dé fìlà. Mo ti dé fìlà, mo wá sí fìlà fún ọ báyìí.
Ah, sí òsì.
Ìtì ni pé mo gbà fún wọn.
Ah, ebe ẹlẹ́gbàá tí wọ́n ni.
Mi ń gbà tiwọn, ṣùgbọ́n ètò tẹ́ gbé jáde ló jẹ́ ń gbà tiwọn.
Tínú ẹ̀ Sowore wá sọ̀rọ̀ jìnnà gan-an, wọ́n làwọn rí i pé meeting tó ṣẹlẹ̀ nìbàdàn.
Ṣe ti pé ẹ tí ní pápá ọ̀rọ̀ tán tí mo gbà fún wọn.
Kẹ́ ẹ máa di ọ̀rọ̀ yẹn o.
Tá a bá rírò èèyàn bíi Ọmọyẹlé Sowore bíi márùn tó lè gbèrú ọpọlọ ìkàlẹ̀ irú ọ̀rọ̀ yìí, Aláàjì, Nàìjíríà ò dáa.
Sowore ni wọ́n pe òun náà sí. Ṣé ẹ mọ̀ pé gbogbo opposition party ni wọ́n pè sí ìpàdé àpérò yẹn? Wọ́n ní kí gbogbo opposition party, kí gbogbo wọn wá. Wọ́n wá ní tí wọ́n bá dé, à ń fẹ́ ṣe meeting. Sowore decline meeting yẹn, ó lóun ò wá. Kì í dẹ̀ ṣe pé Sowore ló lọ, torí Sowore tẹ́ bá pè sí nǹkan, ẹ bá retí pé yóò fún yín lówó, á rò pé ẹ̀kan tara yín ni o. Á ní òun gan kò sówó lọ́wọ́ tòun náà o. Tó bá dẹ̀ fẹ́ wo tówó ni Sowore á máa sọ pé òun bá ti join àwọn Tinubu tipẹ́. Ó ní ṣùgbọ́n òun rí i pé àwọn tó pe òun sí ìpàdé yìí tí wọ́n ní kóun náà máa bọ̀ yìí, ó lóun rí wọn ní rí i pé kò sẹ́ni tó lè fix Nàìjíríà nù wọn. Ló fi wá sọ ìtàn gbogbo bó ṣe ti ran gbogbo wọn lọ́wọ́ rí. Now, ká wá padà sórí ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́. Yàtọ̀ sí pé Sowore sọ wípé gbogbo àwọn tí wọ́n ń jáde pé wọ́n fẹ́ ṣèjọba yìí, ó lóun rí i pé kò sí ẹnì kankan tó lè fix Nàìjíríà nù wọn. Ṣùgbọ́n àwọn èèyàn takò, tọ́jú àwọn olóṣèlú tó nífẹ̀ẹ́ àwọn yẹn. Wọ́n ní irọ́ ló ń pa, pé kò sí bí yóò ṣe sọ pé inú gbogbo àwọn tó kóra wọn jọ yẹn tí yóò wá sọ pé kò sẹ́ni tó lè tó ìlú padà nínú wọn.
Mo ti rí i, torí mo rí ṣókí yẹn láàárọ̀ yìí, mo rí pé ah.
Ẹ̀rí kìíní kan ṣókí.
Ẹ nípa kọ̀rọ̀dọ̀ Ọmọyẹlé Sowore, nípa ètò tẹ́ fẹ́ gbé kalẹ̀. Inú mi wá dùn gbà tí mo rí i pé ah.
Ó wá mẹ́nu kan ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́.
Ká wá ní èèyàn bíi márùn-ún láti sọ ọ̀rọ̀ báyìí jáde, Aláàjì.
bẹ́ẹ̀ yẹn tó láyà Torí Sowore ṣe ẹ̀ka pẹ́ lómi ni òun náà máa attend meeting yẹn o. Torí opposition party, gbogbo opposition party ni wọ́n pè ipe ẹ jẹ́ ká jọ wá. Ìgbà tó dẹ̀ parí meeting wọn.
Aláàjì, àwọn obìnrin pé mo ti like wọn báyìí o, ìyìn like wọn tẹ́lẹ̀, ìyìn like wọn.
Àwọn aláìkì yín, ọ̀rọ̀ yín ò dàbí ọ̀rọ̀ àwọn ẹ̀yà àti bàbá Mohbad.
Àwọn àjọ like ara wa.
Ẹ̀ jọ like ara yín ni.
Àwọn like, ṣùgbọ́n mi ò like wọn, ṣùgbọ́n ètò tẹ gbẹ́ lónìí, Aláàjì, mo júbà fún Comrade Ọmọyẹlé Sowore.
Wọ́n láwọn rí i pé gbogbo àwọn tó kóra wọn jọ lọ́dọ̀ tàwọn o, wọ́n náà rí i pé kò sí ẹni tó lè tòlú nínú wọn.
Torí tẹ́ ń sọ yìí, tí wọn kọ́ náà ń rò, àwọn ọ̀dọ́ ni wọ́n ń rò.
Ìtọ́sọ náà nìyẹn. Wọ́n wá fọ̀rọ̀ kan parí ẹ̀, wọ́n náà ṣe ìrànlọ́wọ́ kan rí fún Ọbásanjọ́. Èmi tiẹ̀ rò pé báwo ni Sowore ṣe máa ran Ọbásanjọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn náà rò pé báwo ni Sowore ṣe fẹ́, kí ni Sowore ní tó fẹ́ fi ran irú Ọbásanjọ́ lọ́wọ́. Àmọ́ nígbà tí Comrade Ọmọyẹlé Sowore tẹnu bọ ọ̀rọ̀, wọ́n ní lásìkò gbà tí Ọbásanjọ́ wà lẹ́wọ̀n, wọ́n nígbà yẹn làwọn ń serve lọ́wọ́.
Torí ká ṣe sóore náà ká ṣe ṣègùn la ṣe ń sóore.
Bẹ́ẹ̀ ni, torí ká lè ṣèrègùn tí a bá ṣoore fún ọba moore, wọ́n á padà ṣèrègùn sí i, wọ́n á sọ ọ́ àyè gbẹ̀ngbẹ̀.
La ṣe ń àásìrègùn aṣọ.
Sowore nígbà tí Ọbásanjọ́ ń ṣẹ̀wọ̀n lọ́wọ́, wọ́n ní time yẹn làwọn ń serve lọ́wọ́, táwọn ń ṣe NYSC àwọn. Wọ́n lọ́jọ́ kan làwọn wá gbọ́ pé nínú prison, ooru ti fẹ́ pa Ọbásanjọ́. Wọ́n ní kán bi Ọbásanjọ́ léèrè. Wọ́n láwọn làwọn lọ ra standing fan táwọn gbé fún Ọbásanjọ́. Wọ́n ní ta ló mọ̀ bóyá tí Ọbásanjọ́ ò bá rí standing fan yẹn, bóyá kò bá ti kú. Ẹ gbọ́, ṣé ọ̀rọ̀ wà níbi ọ̀rọ̀ yẹn ṣá?
Ọ̀rọ̀ wà mẹ́.
Wọ́n ní ooru ti mú Ọbásanjọ́.
Ìtumọ̀ ẹni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé Ọbásanjọ́ síbẹ̀, bí gan ti gbàgbé wọn, tẹ́bí ò bá gbàgbé wọn, ooru ò ní mú wọn bẹ́ẹ̀.
Wọ́n ní ọ̀rọ̀ làwọn sọ dé public yẹn pé kán bi Ọbásanjọ́ léèrè pé time yẹn làwọn ṣe NYSC, àwọn làwọn wá ra fáànù, standing fan, táwọn gbé fún Ọbásanjọ́.
Àwọn olóṣèlú yìí ò
Wọ́n ní sóòtán bá wa sọ wípé àwọn ti ran Ọbásanjọ́ rí, wọ́n ní sínú ọ̀lọ́wọ́ kan náà ń pè yẹn. Wọ́n ní ta ló mọ̀ bóyá tí ò bá rí fáànù gbàgbà yẹn, bóyá kò bá ti kú.
Àwọn olóṣèlú ò mọ̀ọ́rẹ́, Aláàjì.
Ìyàlẹ́nu tó wà bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé kápò ti gbé fáànù fún Ọbásanjọ́ lóòótọ́, wọ́n ní ṣìyẹn wá jẹ́ bí oore ni.
Oore ni o.
Ṣùgbọ́n Sowore sọ pé bàbá ńlá oore làwọn mọ̀ sí.
Aláàjì, oore ni.
So ẹ jẹ́ àfojú wo ọ̀rọ̀ méjèèjì yẹn.
Ẹ ṣe, Aláàjì.
Ìkójọ tó kóra wọn jọ sọ́hùn àtọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore sọ pa Ọbásanjọ́ yẹn.
Ẹ ṣe, Aláàjì. A kí gbogbo onílẹ̀ kan sí.
Kó tó di pé Alhaji, ẹ má rò bí i pé mo torí pé mo like comrade lónìí kẹwàá like mi o, ó lè dọ̀la kí n má like wọn.
Ẹ ìjà tó continue nìyẹn.
Ṣùgbọ́n látòní lọ mo ti like wọn, torí pé ó lójú leader tó lè sọ gbérò ọ̀rọ̀ báyìí kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ leader la ní. Mo mọ̀ pé ètò tẹgbẹ́ wà láàjì á tún rá àwọn ọ̀dọ́ tí wọ́n á tún bú comrade pé wọn mọ tá ń sọ o. Nǹkan tó ń pè ní orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n kí n tó wá lọ sí ètò tẹgbẹ́ wà láàjì, mo fẹ́ sáré yà ní apá àbìkan, Aláàjì. Ẹ pé tẹ́ bá dé ìdí àpẹ, ẹ lè sáré yà pé ẹ ń lọ sí ọ̀nà akẹ́dẹ̀mí báyìí.
Nídìí àpẹ́, ọ̀nà Bishop Philip Academy.
Ọ̀nà Bishop Philip Academy.
Ọ̀nà kan sì lọ sọ́nà ọ̀dọ̀ àwọn officers mess.
Officers mess.
Lọ́nà inú Ìkọ́lábà.
So ẹ jẹ́ Sóríta Basọ̀run bẹ́ẹ̀.
Ìkan lọ straight sọ́nà oríta Basọ̀run.
So Mo fẹ́ yà báyìí.
Oríta mẹ́ta tí dààmú àlejò nìyẹn. One, two, three, ìkan padà sọ́nà géètì.
Ó padà sọ́nà géètì àti géètì mo ti bọ̀.
Lẹ́tí ń bọ̀ rẹ̀ dì.
Bẹ́ẹ̀ni.
Òkè mẹ́ta yẹn náà ni.
Alájì, ẹ mo rí fọ́nrán kan. Kì í ṣòṣèlú, kí n tó padà sórí òṣèlú tí àǹtí Yínká TNT ni wọ́n gbé fídíò Moses Amoni tó máa ń kọrin, tó máa ń wọṣọ sẹ̀lẹ̀.
Ok, ọkùnrin báyìí tó sanra báyìí.
Tó sanra.
Bó dẹ̀ ṣe sanra tó yẹ ló ṣe máa ń gbéra.
Bẹ́ẹ̀ni.
Tó bá ń kọrin.
Wọ́n níbi tó ti ń ṣe program kan, tó wá sọ wípé orin kan wà tó ń fẹ́ kọ, táwọn ọmọ òde òní tó bá lè kọ orin yẹn, ó máa fún ẹni yẹn ní ₦50,000.
Ah, pé táwọn tó jọ mọ àwọn èèyàn òde òní tá bá lè rí orin yẹn kọ. Ah, yóò wá yà wọ́n lẹ́nu pé.
Wọ́n wá kọ orin yẹn. Bó ṣe kọ, ọmọbìnrin kékeré kan wá jáde, gba mic, ó kọ orin yẹn. Ìgbà tí wọ́n tó wá mú padà síbi orí stage pé bóyá àwọn consulate, ọmọ yẹn tó wá tún orin yẹn kọ.
Ó jáde, ó kọ.
Ó kọ tán. Ìgbà tó wá kọ tán, ọmọ yẹn tó wá fẹnu play the same guitar tí Sani fi kọ orin yẹn, ọmọ yẹn kọ. Kí wàá fi fàjáde bí Alájì, torí pé Moses Amoni promise ₦50,000.
50,000.
Ìgbà tó wá parí, wọ́n á sọ fún ọmọ yẹn pé lọ bá PA mi, owó tí ó máa fún ẹ, ó lè má tó 50,000, ṣùgbọ́n ó máa fún ẹ lówó. Ṣé ń gbọ́, Alájì?
Ok.
Olúwa 50,000.
Ó lè má tó 50 o. Ẹ bọ̀ 50 náà promise kan, má gbàgbé.
Bẹ́ẹ̀ ni, 50 na promise. Bọ́n kí tí n fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ tí àǹtí Yínká sọ tá fi capture rẹ̀ ni pé ẹ̀yin tẹ́ mọ́ bọ́ àwọn olóṣèlú pé wọ́n máa promise, wọn ní mú lè ríṣẹ́. Ẹ̀yin tẹ́ tó ń wọṣọ nínú ilé Ọlọ́run náà, ẹ̀ ń promise lẹ́nu
Ẹ mú lè rí sí lẹ́nu tí ò tí ì tójọ́ 2.
Ẹ̀ mú lè ríṣẹ́.
Akímọ́remí Àjàǹsòrò.
Ìyé Èkìtì.
Ìyé Èkìtì ń bẹ lórí ètò.
Ìyé Èkìtì.
Ìyé Èkìtì ní kí gbogbo èdè Èkìtì náà fi sọ, mo sì gbọ́. Mo interpret inú ni wọ́n sọ sí, wọ́n fẹ́ Èkìtì sọ sínú, mo wá bá wọn tú jáde. Akímọ́remí Àjàǹsòrò.
Màmá Èkìtì.
Àwọn nìyẹn o. So ìtẹ́fẹ́ try láti sọ bẹ́ẹ̀ yẹn ni pé ẹni tó promise less than 5 hours gan, bóyá ló tó 5 hours.
Rárá o, ìṣẹ́jú kò tó ìṣẹ́jú kan alájò, kò tó ìṣẹ́jú 2 tó Thousand.
Ó ló lè má tó 50,000.
Ó sọ pé lọ bá pa mi, ó lè má tó 50,000.
Kí ló dé tí òfin ní tó mọ́?
Kí ló yẹ ti ẹ promise nínú ilé Ọlọ́run?
Pẹ̀lú white garment lọ́rùn.
pẹ̀lú White garment.
Ṣé nǹkan tí Yínká TNT náà fẹ́ fàyọ nìyẹn?
Nítorí fẹ́ fàyọ nìyẹn ipe ẹ̀yin náà lè máa bọ́ àwọn ìjọba tí pé wọ́n ń pín rice, wọ́n promise, wọ́n à ṣe.
Òun lẹ́yìn náà ṣe yìí.
Òun lẹ́yìn náà ṣe. Ṣé báwọn ìjọba tiẹ̀ promise ní òṣèlú ni kó tó di pé wọ́n wọlé? Ẹ̀yin promise ní
A single person.
Kí Moses Amoni kó wa sọ wípé ẹ jọ̀ọ́ o, mo fẹ́ kọrin yìí, ọmọ tó bá dẹ̀ gbà, ta ló lè bá mi fún ní 50,000? Amáre tó máa ṣe.
Ó lè rí èèyàn 10, tàbí kó tiẹ̀ wá tó sọ pé mo fẹ́ kọrin yìí o, ẹni tó bá lè gbé, màá fún lẹ́bùn.
Ẹ̀bùn. Ẹ wá béèrè yọ ọmọ yẹn, yọ ọmọ yẹn jáde inú ẹ̀dùn, bóyá yọ ọmọ yẹn ti gbá calculation lórí 50,000.
Ó ṣeé ṣe o.
Ẹni pé kó lọ bá pa iye tó bá ti fún. So mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé ẹ mú jẹ́ ká máa ṣèlérí tà nílé múṣẹ́ mọ́, àgàgà nínú ilé Ọlọ́run pẹ̀lú white garment. So ọ̀rọ̀ tá àti ká sọ mẹ́, ọ̀rọ̀ tó dáa ni.
Èmi gan rí i pé ẹ̀kọ́ Ẹ̀kọ́ gidi ló wà lọ́rọ̀ yẹn.
Ẹ̀kọ́ tó dáa ni. Bóyá Moses Amoni náà lè wá wò wípé tóun bá lo pátánù owó yẹn, Bóyá kò bóyá àwọn ọ̀dọ́ ò ní jáde, bóyá kan yẹ kán lò rárá.
Kò tí ẹ̀ yẹ kó lò rárá. Tó bá dẹ̀ fẹ́ lò rárá, ó yẹ kó yẹn ó pé.
Bí ọ̀tẹ̀ sọ Máa fún ẹ tó bá gbà, máa fún lẹ́bùn o.
Ayé gbẹ̀gbẹ̀, ìgbà míì wà, èèyàn á máa dáṣì àwọn èèyàn ní last card.
Aláṣẹ wa rẹ́bù tó ní máa fún ẹ lẹ́bùn, kó wá fún ẹni ẹni Wọ́n bẹ wọ́n ní àmúrálà 20,000, àwọn apariwo pé "Ee, tó kọ̀kọ́ ní ìṣẹ́jú kan."
Kódà kò jẹ́ 10,000.
Dùkú àṣọ pé màá fún 50,000 kó àdá lọ bá pa mi pẹ̀lú máìkì ni o.
Ọdún olè mọ́tò 50 o.
Ó lè máa tó 50.
Ah, kò dáa, kò dáa. Ìyẹn ni pé táwọn èèyàn bá ń tiẹ̀ ń bú ààrẹ tàbí gọ́fúnà, ẹni yẹn ò lẹ́nu.
Ẹja búra wa náà wò, bẹ́ẹ̀ ni.
Ẹni yẹn ò lẹ́nu àti máa bú yàn.
Alhaji, ètò tí ẹ gbé wa lónìí, mo kọ́kọ́ kí Comrade Ọmọyẹlé Sowore pé wọ́n kú iṣẹ́ takuntakun, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ tí wọ́n sọ tá a fẹ́ gbé yẹ̀wò yìí. Alhaji, tá a bá gbàgbé, tá a bá ń ṣe ọ̀rọ̀ nípa òṣèlú, mo fẹ́ lè sọ wípé ọ̀rọ̀ tí Comrade sọ yìí, àìmọye ọ̀rọ̀ tèmi náà tó fara pẹ́ ọ̀rọ̀ wọn. Bó ti jẹ́ pé mi like wọn tẹ́lẹ̀, mo ti like wọn nísìn, ah, mo ti like wọn nísìn.
Ṣé wàá ń jà ní tó ara yín?
Ìdí tí mo ṣe ni mo ti like wọn nísìn kò ju no ṣé mọ̀, Alhaji, tí mo máa ń wò nígbà yẹn ni pé comrade, ìjọba tó wà lórí àléfà, wọ́n máa ń attack wọn, wọ́n máa ń attack wọn, fine, látàrí pé kàn fi lè ṣe ètò olú dáadáa náà ni. Ṣùgbọ́n tó wájú opposition leader náà ń kọ́ tí wọ́n ti bàlùjẹ́ rí tó tún wá ń padà bọ̀. Mo ṣe ni mo like comrade lónìí, torí tẹ́lẹ̀ mo rò bẹ́ẹ̀ pé àwọn náà fara kunra ni.
Ok, ẹ rò pé ara wọn ni wọ́n.
Ara wọn ni wọ́n. Ṣùgbọ́n nígbà tí wọ́n á gbé ètò kalẹ̀ nìbàdàn pé gbogbo àwọn opposition káwọn ṣarapọ̀.
Tẹ́ ẹ wá rí i pé wọ́n lọ, wọ́n decline ẹ̀ pé ah, àṣemáyé sára wọn.
Wọ́n wá lọ, wọ́n decline.
Ó mì pé generally làwọn ń fèsì.
Mi wá ní pé wọ́n ń ṣara wọn torí pé wọ́n like Tinubu o. Wọn kì í ṣara wọn torí pé wọ́n fẹ́ ohun tó dáa fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni.
Torí wọn like Tinubu ọ̀hún náà.
Alhaji, comrade, wọ́n kọ nǹkan kan ní òyìnbó tí màá kékeré tí màá kà tí mo like. Wọ́n sọ wípé, "I decline the Ibadan opposition summit. Nigeria deserves a genuine alternative, not recycling failure."
Ẹ ṣe pé tá a bá wo ọ̀rọ̀ yẹn, ó kẹnu.
Ọ̀rọ̀ yẹn kẹnu, Alhaji.
Ó kẹnu.
Àwọn decline opposition summit, Alhaji, kí ló ń jẹ́ opposition summit?
Ìyẹn ni pé ẹ jẹ́ kóra wa jọ bó láti gbé ẹni ṣubú.
Alhaji, tó bá jẹ́ àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé àríran la bàbá bàbá wọn rí nínú òṣèlú,
Kò bá títí dún yàn.
Tó bá tún wá jẹ́ àwọn ọ̀dọ́ tá a tún wá rí ìran bàbá wọn rí nínú òṣèlú, tí wọ́n á kóra wọn jọ, tí wọ́n á dúró pé no, àwọn opposition youth àṣetán láti gbára wálẹ̀, Alhaji, Kò bá tún yàtọ̀.
Kò bá tó yàtọ̀.
Ṣùgbọ́n nǹkan wá pé wọn ní opposition summit, kí ló tẹ̀ pé ní opposition leader tẹ̀ ti jẹ tẹ́lẹ̀ rí?
Kẹ́kọ̀ọ́ in full, kẹ́kọ̀ọ́ kúkọ gbogbo ẹ̀ tán.
Wọ́n á kọ opposition summit. Mo wá like ọ̀rọ̀ tí comrade sọ ní ọmọ ṣe ni mo like comrade wípé Nigeria deserves genuine alternative, kì í ṣe not recycle failure. Alhaji, kọ́lọ̀ ń bá wa jẹ́ kí ẹ̀mí ọmọ ẹ̀ṣọ́ rẹ̀ gùn. Wọ́n gbàdúrà ká tó wá rí irú wọn náà sí i. Tàbá nínú wọn bíi márùn báyìí, Alhaji, àwọn ìjọba wa máa sit tight.
Tá a bá pé márùn-ún.
Alhaji, báwo ni wọ́n á ṣe lọ ṣe summit Nigeria opposition summit tí former vice president Atiku Abubakar wà ń bẹ̀, Arẹ́gbẹ́ṣọlá wà ń bẹ̀, David Mark, gbogbo wọn jù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ? Kí ló dé tí Dino Melaye yóò bá wọn lọ? Alhaji, ìgbà wo làwọn ọ̀dọ́ tó fẹ́ dìde ká tó mọ̀ wípé àwọn tá à ń rí ní opposition leaders, wọ́n ń tàn wá jẹ ni? Lóòótọ́, Alhaji, àwọn kan lè rí mi pé àmọ́ ayé bọ̀bọ̀ ti pẹ́ nígbà táwọn àtàlájì máa ń ṣe program Yorùbá Nation tó fẹ́ gba APC láyé bọ̀bọ̀. Lóòótọ́, mo lè campaign fún APC ńgbà yẹn, Alhaji, ṣùgbọ́n campaign nígbà yẹn dúró lórí pé nígbà tó fi jẹ́ wípé Tinubu dúró ní APC, Peter Obi wà ní Labour Party, Atiku Abubakar wà ní PDP.
Ẹ dẹ̀ jẹ́ ká mọ̀ gbà yẹn pé Yorùbá lẹ̀ Opinion tí ilẹ̀ rẹ̀ fẹ́ tẹ̀lé pé Yorùbá lẹ̀ yìí máa tẹ̀lé ti yín o.
Mo lè jẹ́ ká lóke Yorùbá lè mí. Kì í dẹ̀ ṣe, mo dẹ̀ sọ kì í ṣe pé torí pé mo jẹ́ Yorùbá nìkan. Tinubu ti ṣe gómìnà rí. A rí Tinubu as a leader, òun dẹ̀ lè lámọ̀ tó lè ṣe é.
Ẹlẹ́gbàgbà gan sọ̀rọ̀ tẹ́ sọ yìí, wọ́n ní ló fi jẹ́ pé nígbà tó wá wọlé,
Mo dẹ̀ tún wá padà sọ́ngbà yẹn.
Wọ́n ló yà wọ́n lẹ́nu.
Aláàjì, mo dẹ̀ tún wá padà sọ́ngbà yẹn wípé ẹ mú ìjà gbàgbé wípé ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tí aṣíwájú bá wọlé nígbà yẹn as president, àwọn ni wọ́n lè yọ olóyè Sunday Igboho kó nínú ọ̀fìn tán wà o.
Wọ́n ní tọ́lá trust ẹ̀. Ó dẹ̀ padà ṣẹlẹ̀.
Ó dẹ̀ padà ṣẹlẹ̀, Aláàjì. Ǹjẹ́ tó bá jẹ́ gbà yẹn Peter Obi ló wọlé, ṣé àṣà máa gbórúkọ Sunday Igboho mọ́ ni?
By now òun náà máa ṣe rí ló fi jẹ́ pé kókó jábélé òun kálukú máa ń jà fún tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tí ká pé Peter Obi náà ló bá wọlé, Nnamdi Kanu náà ní síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kanu kò ní sí ibi tó wà lónìí.
Ìgbòho sì máa wà láàyè ibi tó wà.
Yóò wà láyé ibi tó wà láàjì. Tó bá dẹ̀ já ti kú ló wọlé ní àti ẹni gbúrò kankan nù wọn.
Àbí òun ò ní yọ̀ kankan tiẹ̀ o.
Kò ní yọ̀ kankan.
Tí Buhari fi kú bẹ̀, ẹ máa dúró ẹni tó bẹ̀bẹ̀ fún Sunday Igboho.
Ṣùgbọ́n ìgbà tí Tinubu tó ti ń lo 3 years lọ báyìí, a lè sọ àmọye nǹkan tí Tinubu ti ṣe. Kì í ṣe pé mò ń kàǹpé àwọn tó ti ṣe là ń sọ, ṣùgbọ́n tá a bá fẹ́ jẹ́ pé a fẹ́ wá lọ support ẹnìkan pé ẹ já dìbò fún wọn, ǹjẹ́ ṣé ẹni yẹn wà capable láti rule wa Nàìjíríà, àbí wọ́n bọ̀ wá bayé àwọn ọmọ Nàìjíríà jẹ́ ni? Ǹjẹ́ àwọn tó ń kóra wọn jọ tí wọ́n ń bọ̀, tó ń sọ̀rọ̀ àwọn ní opposition party, Alhaji, tó ń ṣe opposition summit, kí ni aims and objectives wọn? Ṣé bí wọ́n ṣe ADC program, kò sí nǹkan kan tí wọ́n sọ jáde pé pàtó bẹ́ẹ̀ làwọn fẹ́ ṣe l'Àbújá.
Bẹ̀ẹ̀ tẹ́nìkan sọ̀rọ̀ kan, mo fẹ́ kẹ́ ẹ fojú inú wo ọ̀rọ̀ ẹ, kẹ́ ẹ lè jó mọ́ nǹkan tẹ́ fẹ́ sọ. Wọ́n ní opposition summit tán ṣe yẹn, wọ́n ní nǹkan ẹyọ kan ló dùn àwọn jù ń bẹ̀. Ẹ pé Sowore òun condemn gbogbo wọn ni.
Èmi náà ti mo fẹ́ condemn wọn pátápátá ni.
Ẹni ẹ wá ní tí ó dùn àwọn jù, wọ́n ní kò ju ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá lọ. Wọ́n ní torí àwọn wo àjọṣepọ̀ àwọn nǹkan tí Tinubu ti ṣe pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá tó ṣàfiwá dúró dúró pé àní ó gbọ́dọ̀ ṣubú.
Ọ̀dàlẹ̀ ni.
Ṣé a lè sọ pé ọ̀rọ̀ wà mẹ́rin ṣá?
Ẹ ọ̀rọ̀ wà bí, Aláàjì. Èèyàn lèyìn ò mọ̀ jẹ́, Aláàjì, èèyàn lèyìn á máa jẹ́, nítorí pé ohun tí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ṣe kó jọ wá lójú, èèyàn ni wọ́n. Tó bá ń sọ ara àwọn ọmọ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n build nínú òṣèlú ní Arẹ́gbẹ́ṣọlá wà. Rauf Arẹ́gbẹ́ṣọlá is nowhere to be found. Ìgbà tí aṣíwájú jẹ gómìnà, ibà wọn ni wọ́n lọ mú wá from nowhere téèyàn ò mọ̀ wọ́n rí, tó fún wọn ní commissioner. Wọ́n parí commissioner for 8 years. The same Aṣíwájú Bọ́lá Tinubu ló push wọn lọ sí Ọ̀ṣun. Ẹni tí ò gbọ́ Ọ̀ṣun rí, tí ò ní kankan lọ́ṣun, àwọn Ọ̀ṣun reject wọn gbà yẹn. Nígbà yẹn ni Ọlágúnsóyè Oyinlọ́lá tó wà ní gómìnà. Àwọn Ọ̀ṣun reject Rauf Arẹ́gbẹ́ṣọlá nígbà yẹn. Táyà bá dé pé iṣẹ́ tí ò tiẹ̀ délé lọ́ṣun gan ló fẹ́ jẹ gómìnà lé wa lórí.
Pé so tí ò bá wá sílé lọ́sùn, bó ló ṣe fẹ́ jẹ kiri lé wa lórí?
ẹ tí ò kì í Wálé tí aṣíwájú náà ló tó forward gbogbo movement yẹn fún Rauf Arẹ́gbẹ́ṣọlá. Gbogbo kóòtù tí wọ́n ń lọ, agbára Ọlọ́run, agbára Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni.
Wọ́n dẹ̀ parí ọdún 8 gẹ́gẹ́ bí gọ́vnọ̀.
Wọ́n dẹ̀ parí ọdún 8 gẹ́gẹ́ bí gọ́vnọ̀.
Ó tún di lẹ́lẹ́, ó tún di mínísítà.
Tó fi di pé half salary ni wọ́n.
Wọ́n mà tún jẹ́ mínísítà ọdún 8.
Ọtún Alhaji, ṣé agbára wọn ni? Ṣebí slot Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Ó tún jẹ́ mínísítà fún ọdún 8.
In fact, well,
So káwa ka 8 years commissioner, 8 years governor, 8 years minister.
Kò yẹ kẹ́ni yẹn débi òṣèlú mọ́ láyé.
Ìbẹ̀lẹ̀ ká ti mọ̀ wípé àwa ọ̀dọ́ àti ìmọ̀ nǹkan kan tá à ń ṣe.
Kódà Láràárọ̀ pépà ló yẹ kó máa kà.
Àwọn iná ṣe ń gbá front pé àwọn tó fẹ́ ṣe, àwọn tó fẹ́ ṣe, àwọn fẹ́ lead wa.
Ẹ wò, ẹja sáré délé iṣẹ́ oyè. Mo fi Ọlọ́run bẹ̀ yín.
Owó àtọmọdé mi lẹ́nu.
Mo fi Ọlọ́run bẹ̀ yín.
Alhaji, ìgbàgbà tẹ́ ẹ ṣẹ̀ mí, ẹ fowó àtọmọdé mi lẹ́nu. Ẹ má fọlọ́ bẹ̀ mí.
Mo ṣẹ̀ yín.
Ẹ ṣẹ̀ mí, Alhaji.
Mo ṣẹ̀ yín. Ẹjẹ́ agbókòlówó iléeṣẹ́ oyè àmọ́.
À ń bọ̀.
OEA herbs and shrubs spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ó jẹ wọ́n lógún gan níléeṣẹ́ OEA o.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ ṣe pé bóyá nǹkan tó fi ń ṣàwàdà, ó jẹ wọ́n lógún gan gidi gan ni. So ẹ ti gbọ́ polówó yẹn, ẹ jẹ́ kí n fún yín ní phone number ẹni tó jẹ́ aláṣẹ Àtolùdarí iléeṣẹ́ OEA.
àtòlùdarí iléeṣẹ́.
So ẹ pè wọ́n kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn irú nǹkan tó bá dàbí àìsàn tí ó bá ń ṣe yín. Àìsàn ara làwọn máa ń ta oògùn rẹ̀ ò, bóyá bí ojú tó ń ṣú, inú egungun tó ń dùn yàn, àbẹ́ni tó jẹun tí ò digest, àbí diabetes, àbí anything tó bá jẹ mọ́ bí ìlera ara. Ṣe é pé tí wọ́n yàtọ̀ sí bàbá àkọyà? Spiritual problem.
Ìlera lọ́rọ̀, Spiritual nìyẹn o.
Spiritual nìkan làwọn ń face, but àwọn OEA wọ́n ń ta àwọn product tó jẹ́ pé ó máa ṣe yín lẹ́yìn, ó máa ṣe àgọ́ ara yín, ó máa ṣe yín lóore. Tẹ́ bá dẹ̀ lò, ara yín sì máa ní àlàáfíà. Anything tó bá ń ṣe yín, ẹ̀yẹ kan gbá wọn láago. Nọ́mbà wọn rèé, nọ́mbà ẹni tó ní ilé iṣẹ́: +34 603840850, +34 603840850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Mo ti fọlọ́ ń bẹ̀yìn àti dé.
Bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, Alájì, èmi rò bóyá pé bí mo ṣe máa ń condemn àwọn opposition ẹ tẹ́pẹ́rẹ́ ní opposition group yìí máa
Mr. Seun, ẹ káàbọ̀ sórí ètò Jagun.
Tí wọ́n ń ṣe opposition summit, bóyá àwọn tó bá ń gbọ́ wa níbí tó ń wò lórí YouTube, bóyá wọ́n máa fojú wò pé APC life on support. Bọ́ inú mi dùn fún ohun tí Comrade Ọmọyẹlé Sowore sọ nípa summit wọ́n ṣe, pé wọ́n pe àwọn náà o, àwọn decline ni. Alhaji, ìtumọ̀ ẹ̀ ni pé comrade gbọ́n ju gbogbo àwọn tó wà ń bẹ̀ lọ. Comrade ò kì í ṣe alátẹnujẹ oníbàjẹ́, torí pé comrade ní record. Gbogbo àwọn tó wà ń bẹ̀, wọn ò ní record gidi. Àwọn tó wà ń bẹ̀ ò ní record gidi.
Wọ́n làwọn ò lè lọ tò pẹ̀lú àwọn tó wà ń bẹ̀.
Ìsìn ló yẹ kí àwa youth ká mọ̀ wípé ohun tí comrade ń sọ, slogan yẹn ló yẹ ká máa lò bá Alhaji. Ohun tí comrade sọ tí wọ́n fi reject program táwọn lọ opposition summit, òun ló yẹ káwa ọ̀dọ́ ká máa lò tó bá jẹ́ pé òótọ́ la fẹ́.
Ìlọsíwájú Nàìjíríà.
ìlọsíwájú Nàìjíríà, ipe Nigerian deserve genuine alternative. Òun ló yẹ káwa ọ̀dọ́ ká máa rí ipe non recycling failure.
Yàtọ̀ fáwọn the same set of people.
Àwọn yes, Àtìkù ti ṣèjọba rí, Arẹ́gbẹ́ ti ṣe rí, Dino Melaye, kí lẹ ṣe kí lẹ ṣe rí?
Wọ́n Àṣẹ fọ́dún 4, ọdún 8 Arẹ́gbẹ́ ní kọmíṣánná, odidi ọdún 8.
8.
Kárò 8 governor mọ́, ó di mélòó náà? Ó jẹ́ 16. Kátó 8 commission, 24 years.
Youth mélòó lẹ fi change life wọn?
Nítorí tóun tó máa wá sọ pé bóyá òun tó ń padà ní ọ̀rọ̀ ayé mi.
Ẹ wá padà bọ̀ pé ẹ fẹ́ tún Nàìjíríà ṣe, Tinubu ò dáa. Kí lẹ̀yin ṣe nígbà tẹ́ ẹ wà ń bẹ́ẹ̀? Àtíkú Abubakar, kí ló ṣe nígbà tó wà ń bẹ́, Aláàjì? Youth mélòó ni wọ́n fi change life wọn? Ẹ fi ń better life àwọn ọmọ tiyín. David Mark, ẹ wà tìgbà tí David Mark ti wà ń bẹ́, Aláàjì, látàrí àwọn ológun.
Ó sì dàgbà síbẹ̀.
Ẹ dẹ̀ fi ń better life àwọn ọmọ tiyín. Ẹ bá máa lo slogan pé ẹ fẹ́ túlù ṣe, ẹ ń fi orúkọ yín àti position ẹ fi ba ìlú jẹ́ títí débi tó dé lónìí. Gbogbo yín ẹ wá ń kóra yín jọ ipe ẹ fẹ́ fi sabotage, ẹ fẹ́ ẹ stand ní as opposition against the President Bola Ahmed Tinubu. Ìgbà tẹ́yìn ti wà ń bẹ́ẹ̀ for years, kí lẹ ṣe? Àdèmárà àwọn ọ̀dọ́ tó máa tẹ̀lé wọn nípa àwọn táwọn fẹ́ ni. Màá máa dúró dọ̀là, máa sọ pé àwọn ọ̀dọ́ àti ìmọ̀ ibi tá à ń lọ. Inú mi dùn fún nǹkan tí comrade sọ Nípa opposition summit táwọn lọ ṣe ń bàdàn.
Ẹ nífẹ̀ẹ́ sí nǹkan tí wọ́n sọ yìí.
Amẹ́ríkà kan tá à ń sọ pé God bless America, ẹ bá rí ní tó ṣẹlẹ̀ ní White House.
Tí wọ́n gbébọn wọlé.
Tí wọ́n gbébọn wọlé, tó tètè palẹ̀mọ́ Trump.
Sámájà, ìkáàbọ̀ sórí ètò.
Alájì bẹ̀rẹ̀ tí máa rí pé àwa Nàìjíríà wa gágá lọ tara wa. Alájì ẹ̀bí mi pé kí ni ìdí? Alájì ẹ̀ wojú mi kẹ́ni pé kí ni ìdí sọ bẹ́ẹ̀ wojú mi.
Kí n di ayé, kí ló wà lójú yín tẹ̀ ń gbé kí?
Àwa Nàìjíríà gágá lọ tara wa.
Lóòótọ́.
Ẹ wo tó ṣẹlẹ̀ ní White House, Alájì. Americans mélòó ló condemn ẹ̀, ló jáde tó pariwo? Alájì, ẹ̀ imagine kò jápa Aso Rock ní Tinubu ló ń ṣe ru meeting máa yẹn, àbí kí wọ́n ṣe conference kí wọ́n á yìnbọn kí wọ́n palẹ̀ mọ́ Tinubu pamọ́. Ẹ ti máa rí àwa Nàìjíríà tá a mọ̀ nǹkan kan tí a fẹ́ future fún orílẹ̀-èdè wa. Ah, ó yẹ ká pa ni Tinubu ò da, ó bo orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, wọ́n gbé pamọ́. Alájì, wọn á sọ jù bẹ́ẹ̀ lọ. Ohun tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà tó yẹ pé ojoojúmọ́ wọ́n dẹ̀ pariwo "God bless America", ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní White House, tẹ́gbọ́ gunshot níta bẹ́ẹ̀ ṣe ní security tight tó. Alájì, ẹ ò bá àwọn armed soldier, àwọn police wọlé tí wọ́n guide Trump jáde, tẹ́rù ń bá àwọn èèyàn bẹ́ẹ̀.
Ọmọkùnrin ó dẹ̀ já wọlé lẹ́ẹ̀kan náà ni.
Alájì, social media mélòó ló ti jáde ní sọ pariwo pé Amẹ́ríkà ò da, Trump fìyà jẹ wọ́n? Tá Amẹ́ríkà bá daṣẹ́ gbélé òṣèlè. Tó bá jẹ́ Nàìjíríà ló ti ṣẹlẹ̀ incident yìí, wọ́n á ti pariwo ah Tinubu, ah Tinubu, ìtorí irú ò da. Ara ní àwọn èèyàn. Ẹjọ́ ẹ̀sọ́ ìjọba tó ti débẹ̀ tó ti ṣe dáadáa.
Ìyẹn ni pé kò síbi tí àwọn terrorist yẹn ò sí.
Kò síbi tí ò sí, Alájì.
Ó kàn lè pọ̀ jura wọn lọ.
Kò síbi tí ò sí.
Ẹ wo bó ṣe èèyàn kan ṣoṣo tó dẹ̀ já wọlé ibẹ̀ yẹn.
Kò síbi tí ò sí, Alájì.
Ó mì pé bó ṣe ń bọ̀ yẹn, ó lè jẹ́ pé Trump gan ló target.
Ó ní target ẹ̀. Kò sí nǹkan kan mẹ́, Alájì. Ṣé daddy mi wà lọ́n tó fẹ́ target Trump ní, Alájì? So kí ni mo ń bá bọ̀ ni wípé àwa youth Nàìjíríà, àwa la lè fix the country fúnra wa. Báwo dẹ̀ la ṣe lè fix the country fúnra wa? Látòrí àwọn governor state wa ni, but president la máa ń dárúkọ lójoojúmọ́. Alhaji, tabaníkà káwọn tó lọ ṣe opposition summit ní Nàìjíríà, ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀, ẹ jẹ́ ká lọ ṣe sí wọn ṣẹ́fẹ̀ lọ síwájú ọ̀dọ́. Bẹ́ẹ̀ la máa rá àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tó rí wọn ò pé tẹ́lẹ̀ tó ń gbá tẹ̀lé wọn tá ń pariwo. Gbogbo ẹ̀yàn ọ̀dọ́ tẹ́ ń gbá tẹ̀lé wọn, ọmọ mélòó lẹ rí ń bẹ̀ tó tẹ̀lé wọn wá?
Tó já àwọn ọmọ tiwọn.
Ìgbà tí Peter Obi sọ̀kalẹ̀ nínú mọ́tò, ẹ wá wariwo, "Ee, it's our time." Ọmọ Peter Obi mélòó ló tẹ̀lé lẹ́yìn?
Àbọ̀mọ̀ mélòó ló ń pàtẹ́wọ́ fún?
Ọmọ ẹ̀ mélòó ló ń pàtẹ́wọ́ ń bẹ́ẹ̀ tó ń ṣe Peter Obi àsìkò àwọn ọmọ tó ń wà lamẹ́ríkà?
Àmọ́ tí ń tàgbàdo lábẹ́ bíríìjì.
Wọ́n fún wọn ní Full good accommodation. Ọmọ Àtíkù mélòó ló wà ń bẹ̀ yẹn? Ọmọ Arẹ́gbẹ́ mélòó ló tẹ̀lé? Ọmọ Dino mélòó ló tẹ̀lé? Tẹ bá rí picture Dino àtọmọ ẹ̀, ọmọ ẹ̀ wà lamẹ́ríkà o.
Kódà bá a ṣe sọ̀rọ̀, Amẹ́ríkà lọ́wọ́ òun fúnra rẹ̀ ó ti lọ wọ.
Ọmọ ẹ̀ wà lamẹ́ríkà o. Dino ọmọ pariwo ẹ̀yàn tó mọ tẹ̀lé Dino. Ọ̀dọ́ mélòó ni Dino ti ràn lọ́wọ́ ní wọ́ọ̀dù tiẹ̀ nìkan gan? Dino tó jáde kó máa win ní Tinubu hands down.
Ọjọ́ yẹn Ọjọ́ yẹn ni ọjọ́ òun náà kàn fẹ́ káwọn èèyàn rẹ́rìn ni.
wọ́ọ̀dù tiẹ̀ nìkan gan. Alájẹ ẹ wọ́n sunkún ní ọ̀rọ̀ ẹ̀ dábàá ọ̀rọ̀ ẹ̀ kú ní kì í ṣẹ̀rìn. So ìgbà wo la wọ́ọ̀dù tó fẹ́ gbára wa sílẹ̀? Ìgbà tó fẹ́ gbára wa sílẹ̀ tí slogan Tinubu tó máa sọ pé "Relax, Tinubu is fixing the country." Àwọn ọ̀dọ́ la lè fix ẹ̀ fúnra wa, Alhaji. Bá a ṣe lè fix ẹ̀ náà ni pé àwọn tó ń ṣe opposition summit, ó yẹ ká reject wọn finally. Wọn ní nǹkan kan tó fẹ́ offer wa, Alhaji. Ṣèyí Mákindé ní opposition program, ebi wọn jọ ṣe ni, àwọn náà wà ń bẹ̀.
No, ṣé Ṣèyí Mákindé? Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni.
Ebo nǹkan ló sí gbogbo wọn.
Wọn náà mo sọ.
Kò ṣe pàjọ wà ń bẹ, òun gangan ló sí wọn ni.
Opposition summit, Alhaji, tabalẹ̀ ráyè wọ́n náà wọn kábí wọn pé kí ni túmọ̀ opposition summit?
Ìyẹn ni pé a fẹ́ pawọ́pọ̀.
Gbogbo àwọn olóṣèlú fẹ́ pawọ́pọ̀.
Kí gbogbo wa fẹ́ ó ti lè tó ń dùn mí fún ẹ wo ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Tó bá jẹ́ pé ìgbà tí Tinubu fẹ́ dìbò gbà yẹn ni wọ́n bá ronú ilé, Tinubu ò lè wọlé. Ṣùgbọ́n lásìkò tó wà ń bẹ̀ yìí, gbogbo tó bá gbà ni yóò máa fún un.
Agbára ọ̀rọ̀ bàbá. Alhaji.
Pẹ̀lú bó ṣe jọ ń bá kínní yẹn lọ yìí o.
Kí ni stand our youth tí àwọn opposition summit tó bá láwọn ń jáde, wọ́n ń ṣe opposition summit? Tó bá jẹ́ pé country táwa youth tá a ti ṣe tán, tá a fẹ́ òmìnira fúnra wa ni, Alhaji, rọ opposition summit yìí, ó yẹ káwọn ọ̀dọ́ kan náà attack wọn bẹ̀ ni.
Kọ́dà bẹ̀rù.
Ká lọ dàbẹ̀rù, kì í jẹ́ pé mò ń project ìpè.
Irọ́ ẹ pé ẹ tí ẹnìkan pa wọ́n, ṣe é pé ọ̀dọ́ lè yàwọ̀ bòmí. Ẹ̀yin bàbá, àná yín o.
Nídìí àfẹ́
Àná yín o, ṣùgbọ́n àfẹ́ yín bí ọ̀tọ̀.
àfẹ́ yín gbogbo
Ṣé ká bá yín palẹ̀ àga mọ́?
Torí Kí lẹ fẹ́ deliver fún wa?
Ẹjọ́ kálukú ọmọ lọlé.
No, kí lẹ fẹ́ deliver nígbà tẹ́ ẹ wà ń bẹ̀? Kí lẹ ṣe? Ẹ fẹ́ máa sọ fún wa pé ìsìnlẹ̀ ṣetán láti tún Nàìjíríà ṣe ni.
Wọ́n á máa wá nàka sí wọn lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ̀yin.
David Mark, kí lẹ ṣe ń gbà yẹn?
Ṣé ẹ rántí gbàtẹ́ ti wà ní inú politics?
Inú politics.
Ẹ̀yin náà.
Àtíkù, kí lẹ ṣe? Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́, kí lẹ ṣe?
Kí lẹ wá gbàgbé?
Peter Obi, kí lẹ ṣe? Dino, kí lẹ gbẹ tẹ́ ẹ fẹ́ wá tún ṣe ní ìsìn? No, kí ló dé tí wọ́n lè fún àwọn ọ̀dọ́ ní chance, Alhaji, tí ẹ bá ṣe pé o lè ní gbogbo wọn, owó náà fẹ́ wá kó jẹ?
Ẹ wo orúkọ kọmíṣánná lẹ́ẹ̀mejì ní ọdún 8.
Ẹ mẹ́jọ.
Gómìnà ìlú lọ́dún 8.
Ọdún 8, mínísítà ọdún 8.
Ah, ah.
Alhaji, irú Àtíkú Abubakar pẹ̀lú èjẹ, kí ló dé tí wọ́n sọ wípé ẹ jẹ́ ká build àwọn youth?
Pé ẹ jẹ́ káwa tiẹ̀ fẹ̀yìntì.
Ẹ jẹ́ ká build àwọn youth láti rule Nàìjíríà.
Ṣé ẹ mọ̀ tó wá fọ́ ni?
Wípé ìtàn máa ṣe lójú wa, a máa lè correct wọn, torí gbà tá a bá lọ tán, a máa mọ̀ pé Nàìjíríà wà safe. Ṣé gbogbo báwọn leader wa ṣe bó ṣe ń ṣe yìí, ṣé Nàìjíríà wà safe, Alhaji? Gbogbo wọn jáde, wọ́n fẹ́ mọ farúgbó ara rule wa.
Ṣé ẹ mọ̀ pé kápẹ́ nǹkan tí wọ́n dá summit yẹn sílẹ̀ fún?
Bẹ́ẹ̀ni.
Kápẹ́ nǹkan tí wọ́n rò ní pé àwa tá a jẹ́ opposition party pátápátá o.
Ẹ jẹ́ ká create youth, ká develop youth.
Àwa fẹ́ develop, a fẹ́ produce àwọn youth tó jẹ́ pé àwọn làwa fẹ́ tì jáde.
àwọn youth
Ṣé ẹ mọ̀ káwọn yẹn máa listen sí wọn?
Bẹ́ẹ̀ni, Alhaji.
Àwa o, ìkankanú àwa tá a jókòó yìí kò lọ fún any post. A fẹ́ produce àwọn youth, ẹ jẹ́ káwọn náà ṣe wò, ká dẹ̀ dúró tì wọ́n. Àwọn èèyàn máa fẹ́ turn against Tinubu pé ọ̀rọ̀ táwọn ilé sọ yìí, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ọ̀rọ̀ yìí Nígbà tí news wa jáde pé Ṣèyí Mákindé máa ṣe vice president Àtìkù, so Alhaji, wọn fẹ́ wọn bọ́lá torí gómìnà sí another post ní. Kí ló dé?
Ìjà tó ń bọ̀ nìyẹn.
Kí ló dé tí ẹ fẹ́ mọ rotate position láàrin ara yín? Kí ló dé tí ẹ fún youth ní chances láti deliver kẹtẹ pé lójú ayé yín o, ẹ̀yin tẹ́ ẹ ti ṣe rí, ẹ jẹ́ ká fún àwọn youth náà chance, ibi tó bá kú díẹ̀ ká tó fún wọn, ká put wọn through, torí gbà tá a bá ní síbẹ̀ mọ́, ẹ ṣe gbogbo yẹn, ẹ fẹ́ jẹ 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 títí tẹ́ fi kú ni. Wọ́n fẹ́ jẹ́ jí tẹ́ fi kú ni. Alhaji, mo ń ru àwọn ọ̀dọ́ tó bá ní gbọ́ olókùn sí lọ́wọ́. Ẹ jẹ́ ká follow ọ̀rọ̀ tí Comrade Ọmọyẹlé sọ yìí pé àwọn tí wọ́n ń ṣe opposition summit, kò sí nǹkan kan tó fẹ́ deliver, kò sí nǹkan kan tó fẹ́ deliver fún wa láti change Nàìjíríà.
Àǹfààní kankan ò sí mbẹ̀.
Wọn ní structure kankan fún wa láti deliver. Alhaji, mo ti ń pariwo yìí tipẹ́, inú mi dẹ̀ dùn pé Comrade náà sọ̀rọ̀ jáde. Èèyàn mélòó ló jẹ́ leader tó lè sọ̀rọ̀ jáde, Alhaji?
Ó lójú o, òǹkálùkù a máa sún sẹ́yìn ni o.
Èèyàn mélòó nínú one party ADC, Obi fẹ́ jáde presidency, Kwankwaso presidency, Atiku presidency, báwo lẹ ṣe fẹ́ ṣe? Gbogbo yìí ti hold the post rí. Kí ni youth achieve? Kí ni youth state kọ̀ọ̀kan yín achieve? Youth mélòó lẹ ti fi change life wọn? Ẹ wá ń kóra yín kiri láti Àbújá, ẹ tún lọ sí Ìbàdàn. Àbújá, ẹ ṣe ADC summit, ẹ wá lọ sí Ìbàdàn lọ ṣe opposition summit. Kí ló dé?
Ẹ wá mọ̀ tó fọ́ ní jù ní gbogbo tá a wá ń sọ yìí, àwa gbọ́ pé ajínigbé gbé nìkan kan nù wọn o.
Alhaji, mo ń bọ̀rọ̀ bọ̀ ń bẹ̀ o.
Ẹ mọ̀ mẹ́ yìí mọ̀ pé yìí náà
Torí aṣọ lọ́sẹ̀ tó kọjá o. Ìgbà tí Àtìkù sọ̀kalẹ̀ nu mọ́tò, èrò eré David Mark, gbogbo Arẹ́gbẹ́ṣọlá, Òbí, Alhaji, àgbọ̀ pé àwọn kan tẹ̀ra wọn lẹ́sẹ̀ mọ́lẹ̀ o. Ẹ mọ̀jà tiẹ̀ lọ sí bí àwọn jiyàn gbé. Alhaji, àgbọ̀ pé àwọn kan tẹ̀ra wọn lẹ́sẹ̀ mọ́lẹ̀. Alhaji, àgbọ̀ wípé mọ́tò gba ẹnìkan o. Alhaji, wọn ṣe opposition summit wọn, wọ́n ṣe, wọ́n parí ẹ̀ o, wọ́n lọ o, kò sẹ́ wọn jẹ́ nìkan kan gbé. Alhaji, àwọn terrorist ò mọ̀nà bẹ̀ láti lọ attack wọn o, Alhaji. Ṣùgbọ́n àwọn ẹni ẹlẹ́ni tó ń travel láti Lagos, Ọ̀rẹ́ Benin Road ní Ọ̀rẹ́ tí ìṣòro o, wọ́n attack wọn nírọ̀lẹ́, wọ́n pa driver dànù, wọ́n kó gbogbo àwọn yòókù lọ. President Bashir sọ̀rọ̀, Alhaji, àti gbọ̀ngàn kan nípa àwọn tó kó lọ.
Pé bóyá bíbá ìtì ẹni where about wọn.
Alhaji, àti gbọ̀ngàn kan nípa àwọn tó kó lọ. Ẹ wá sọ fún mi pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àwọn opposition leader ò mọ̀ sí i.
Wọ́n á sì gbé ẹnì kankan.
Aláàjì, wọn gbé ẹnìkan kan.
Tàbí ká kú sọ pé àwọn olóṣèlú mọ̀ sí.
Àwọn olóṣèlú,
Ká mọ̀ wulẹ̀ kó sọ pé opposition nìkan, ó fẹ́ dàbí pé gbogbo wọn gan ni ká kúkú ẹbí insecurity yẹn.
Àwọn olóṣèlú mọ̀ sí, Alhaji.
Àsìkò tó bá ń ṣèpàdé àpérò tí wọn, ẹnìkankan ò ní sọnù.
Wọ́n fi insecurity, wọ́n fi ń sabotage ìjọba àwọn kálukú ara wọn.
Òǹkálukú ara wọn.
Ṣùgbọ́n ẹ tún wá gbàgbé wípé àwọn tó ń dìbò fún iná lẹ́tún gbélé ń padà nù.
Ẹ sì bímọ.
Kí ló dé tí àwọn insecurity, Aláàjì, tí wọ́n gbé ọmọ governor, wọ́n gbéyàwó governor, wọ́n gbé governor, wọ́n gbé commissioner kankan, Aláàjì, wọ́n gbé mínísítà kankan, wọ́n gbé ya mínísítà, wọ́n gbé bàbá mínísítà, wọ́n gbé ọmọ mínísítà? Ṣùgbọ́n àwa
Àfọmọ yóngi.
Ọmọ yóò ní ọmọ yẹn lẹ́ta, ọmọ tí wọ́n ní àti jẹ gan tán wá jíjẹ àti mímu kiri, ó dá bọ́ọ̀sì wọn dúró, wọn pa dírẹ́bà dànù, wọ́n dẹ̀ kó gbogbo àwọn èèyàn lọ.
Ah, ó mà ṣe o, ó mà ṣe o.
Ṣùgbọ́n àwọn kan dẹ̀ kóra wọn jọ́njọ́ Saturday tó kọjá, wọ́n ṣe opposition summit, kò sí kankan tó ṣẹlẹ̀ ń bẹ̀ o.
Nílùú tó lọ́ba tó níjòyè.
Wọ́n ṣe ADC program ní Abuja, kò sí kankan tó ṣẹlẹ̀ ń bẹ̀ o.
Wọ́n lọ, wọ́n bọ̀ pẹ̀lú ayọ̀ àtàláfíà.
Àwọn APC wọ́n gbé òṣùpá lọ sí Ìbàdàn, wọ́n ṣe rally, èrò pọ̀ ń bẹ̀ láti kò sí kankan tó ṣẹlẹ̀ ń bẹ̀ o.
Paṣọ play l'Abẹ́òkúta ní àná àti Ṣẹ̀fíù.
Àná àti Sheffield, Aláàjì, kò sí kankan tó ṣẹlẹ̀ ń bẹ̀ o.
Gbogbo àwọn atawẹ́wẹ́ nǹkan kan nǹkan kan báyìí ò ṣẹlẹ̀. Tẹ́ bá wá dé nìkan tí ń kiri.
Èmi tí Portable náà ti bá wọn ṣe carnival.
Lágbàdo Ìjàyè.
Lágbàdo Ìjàyè, Aláàjì, terrorist tó gbẹ́ nìkan kan bẹ̀ o.
Àfi kẹ́ wá rí ìyá alágbàdo tí ń lọ, wọ́n wá ní ẹ jí gbé.
Wọn à ní jí gbé lójú ọ̀nà.
Alágbàdo.
Aláàjì, tá a bá ṣe ń pariwo àwọn ìjọba, àwọn ìjọba, àwọn ìjọba kọ́ ló ní, àwọn kọ́ ló lẹ̀bi o, Aláàjì, àwa ọ̀dọ́ ni o.
Mo gbọ́rọ̀ kan rí, wọ́n ní bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ yẹn pé wọ́n ní tó bá yá, ọ̀dọ́ ni ó padà gbára wọn sílẹ̀.
Gbára wọn sílẹ̀ bọ́ àwọn ọ̀dọ́ Nàìjíríà, mi ò rí bí tá a ti fẹ́ gbára wọn sílẹ̀ o.
Ah, wẹ́ káàkà kún pé bẹ́ẹ̀ kò tí tó tọ́nà àwọn ọ̀dọ́ yẹn ò tí
Aláàjì, mi ò rí bí tá a ti fẹ́ gbára sílẹ̀. Tá a bá ń sọ pé we are the leaders of tomorrow, tomorrow kọ́ o, àwa ni leader ò ní onílà lè gbára wa sílẹ̀ o.
Àìsí gbára wálẹ̀ yóò ọ̀rọ̀ yóò máa wà bẹ́ẹ̀ náà.
Torí Yorùbá máa ń sọ pé ẹ tabala máa mú ìtọ́ máa dọ́là, yóò máa dọ́là náà ni. So táwọn pẹ̀lú wa ní leaders of tomorrow, tomorrow ò ní dé o.
Ọ̀la ò sì ní dé, tó bá ti ń kọ̀la yóò máa kọ̀la.
Yóò máa kọ́lá ní, Alájí o, bóyá òun yẹn ló ń ṣe mọ́ wa lára o. Ẹ jẹ́ àyípadà, we are the leaders of today ní o. Onílà lè gbára wa sílẹ̀. Alájí, opposition summit tí wọ́n ṣe, ọ̀dọ́ mélòó ló jáde tó sọ̀rọ̀ against ń pa ẹ̀? Sowore nìkan ló jáde.
Kápò náà bá jẹ́ lómi bó ṣe pé yẹn ṣẹ̀bó náà jọ ìwọ̀n.
Torí ẹ̀ mo ṣe sọ fún mi lónìí pé program tẹ gbé ọ lónìí, Alájí, òní ni mo ṣe like Comrade Ọmọyẹlé Sowore padà.
Lẹ́fi ní pé ojú opposition lẹ́fi máa ń wò náà tẹ́lẹ̀.
Lẹ́fi máa Ojú opposition tẹ́mi fi ń wò wọ́n ni wípé à comrade náà Wọ́n ń fèsì, ṣé ń kó náà pẹ̀lú àwọn yòókù náà tó jẹ́ pé wọ́n ti ṣèjọba rí, tí wọ́n ṣèjọba dáadáa ni.
Ó sì jẹ́ Tinubu nìkan ni wọ́n ń fèsì.
Bọ̀bọ̀ ṣe ní àwọn náà reject meeting yẹn because wọ́n mọ̀ pé kò sí nǹkan kan gidi tó máa ti bẹ̀ jáde.
Ọlọ́run pé kò sáǹfààní kankan bẹ́ẹ̀.
Alájí, kò sí àǹfààní kankan bẹ́ẹ̀ tó máa ti bẹ̀ jáde. Ṣùgbọ́n nǹkan tí comrade ṣe, àwọn ọ̀dọ́ mélòó la lè pull support pẹ̀lú Comrade Ọmọyẹlé Sowore pẹ̀lú slogan yẹn lásán àti nǹkan tó sọ against wọn? Tá bá lè pull support ipe àfẹ́ opposition leader, wọ́n ń bọ̀ wá bà orílẹ̀-èdè jẹ́ sí ni, for fire pan to fire ni. Kí ló dé tí àwọn opposition summit yẹn, wọ́n lè raise àwọn youth? Ṣé bínú party tó tán total hold àti ADC àti PDP, ṣé wọ́n ìbá àwọn ọ̀dọ́ wà bí, Alájí? Kí ló dé tí wọ́n fi power wọn, owó wọn support, kí wọ́n build àwọn ọ̀dọ́, kan raise ọ̀dọ́? Alhaji, bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe raise former governor Lagos State Fashola, bó ṣe raise Ambode, bó ṣe raise Gbajabiamila, bó ṣe raise Rauf Arẹ́gbẹ́ṣọlá, kí ló dé táwọn yẹn náà Dàpọ̀ Abíọ́dún.
Dàpọ̀ Abíọ́dún. Eléyìí.
Kí ló dé táwọn náà mọ raise àwọn youth náà bẹ́ẹ̀?
Èrò àwa máa pọ̀ sí.
Ẹ máa rí pé àdádì kan jẹ́ olè ní gbogbo wọn, Aláàjì. Ẹ jẹ́ ń kó pọ̀, ẹ jẹ́ làmọ́lẹ̀, ó lè ní gbogbo wọn. Àdádì kan jẹ́ olè, ọ̀bàyéjẹ́, ọ̀dájú ni wọ́n, Aláàjì. Tó bá jẹ́ pé irú máì tí Tinubu ní gbogbo àwọn yòókù náà ní, ṣárúgbó náà wà tí Tinubu fi build wọn ni, ibọ̀dọ̀ gbogbo wọn wà. Alájọ́ ọmọdún mélòó ni Arẹ́gbẹ́ṣọlá ńgbà tí Tinubu build ẹ̀ tó fi jẹ́ commissioner of Lagos State?
Ah, ẹ wò ó sí kẹ wá yọ 20, kẹ yọ 24.
Tó nínú ẹ̀jẹ̀.
Àbí kódà kò jẹ́ kó ti pé 60, mo dẹ̀ mo kò tí pé 60.
Gbogbo ìṣẹ̀lẹ̀ ṣe ń dúró pé ẹ tún fẹ́ ṣe leader sí i.
But ẹ dúró náà, n tẹ̀ ń sọ máa dùn. Arẹ́gbẹ́ ọ̀sá ti pátápátá kọjá bíi 60.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Káwá yọ 24 years.
Kẹwàá yọ 24.
Ó mi pé bíi 36 ni ó ṣe commissioner.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó build àwọn youth o.
Àtàsìkò tí
Tàbá ní aṣíwájú ò dá lónìí, gbogbo àwọn tí a ti dárúkọ wọn, aṣíwájú ló build wọn, kò dẹ̀ fọdún wọn dẹ̀ darúgbó kó tó build wọn o. Alhaji Atiku Abubakar, youth mélòó ló ti build? Youth mélòó ni Atiku Abubakar ti build that they have a say today, tá a lè gbóhùn ẹ pé, tá a lè lè point wọn pé Atiku ló build ẹni yìí? Alhaji David Mark, youth mélòó ló ti build tó ti connect mọ́ ẹ post, tá a lè gbọ́ pé David Mark ló build ẹni yìí? Alhaji Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, youth mélòó ló ti build pẹ̀lú gbogbo 24 years tó ti wà ní post, tá a lè sọ pé àwọn youth tó ti build ni, tẹ́lẹ̀ ń carry wọn along, kí wọ́n dárúkọ youth yẹn tá a lè ń gbórúkọ wọn? Dino Melaye, youth mélòó ló ti build? Peter Obi, youth mélòó ló ti build? Alhaji El-Rufai, youth mélòó ló ti build tí wọ́n carry wọn along? But Tinubu ò da. Gbogbo àwọn táyà dárúkọ amúyàwó tí Tinubu ti build tọ́dẹ̀ ń tà rẹ̀ ń gbórúkọ tí wọ́n náà exist lónìí, bóyá wọ́n ti ẹ̀dá wọn ẹ̀dá, ṣùgbọ́n Tinubu ó raise àwọn youth.
Ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, ẹ má gbàgbé pé a lè rẹ tí ọmọ gbọ́n Táyé Bọ̀bọ̀ ń sọ tẹ́ni ah tí mo fẹ́ sọ yàtọ̀ sí Táyé Bọ̀bọ̀, opinion tọ̀dọ̀ Táyé Bọ̀bọ̀ Òun nìyẹn o.
Opinion tèmi mò ń sọ.
Opinion ẹnìkan ò di tẹnìkan lọ́wọ́ o. Tọ̀dọ̀ tí yín tẹ́ bá pè wọlé sórí ètò, ẹ lè sọ jáde o. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ á lọ play ìpolówó wa.
Irú ọ̀rọ̀ kẹ́kẹ́ tó lọ pílẹ̀ kó wọ́n lajẹ fún mi ìṣẹ́jú kan, ẹ wọ̀rọ̀ tó mò ń bá bọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe olóṣèlú, ṣùgbọ́n kánìkẹ́ tọ́ka sáwọn tẹ́ ti build láti Nàìjíríà, ẹ láwọn mẹ́ta mẹ́rin tọ́ka sí èmi mo build ẹni yìí. Tó bá ní kẹ́ tọ́ka ń Ghana, ẹ dárúkọ Ayébọ̀bọ̀, ẹ dárúkọ DJ Babs J. Àwọn tá a sọ yìí, ọ̀dọ́ mélòó náà ti build, náà ti raise nínú politics? Wọ́n ń farúgbó ara wọn travel kiri pé àwọn ń ṣe opposition summit. Alhaji, ó lè ní gbogbo wọn, ó lè ní gbogbo wọn, àdánìkan jẹ́ self interest. Ẹ já lọ polówó, ká padà wá.
Ètò tiẹ̀ pa mí lẹ́rìn nìyẹn. Tó gbogbo ẹ̀yin fans wa, fẹ́yìn tẹ́ ẹ bá sọ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ wa, à ń tẹnumọ́ ọ̀rọ̀ show wa tó ń bọ̀. Àwọn show ńlá gidi dẹ̀ ni.
October 3.
October 3 ni o.
5 years anniversary
5 years anniversary QH Radio àti award night, Yorùbá Image International Award.
Àwa náà kọ́ o, ẹ̀yin ni o.
Show yẹn máa ń blue.
Ẹ̀yin lẹ̀ ń jẹ́ ká jẹ́ QH Radio.
Ẹ̀yin ni, ṣùgbọ́n project lámọ̀ ní nǹkan tá à ń sọ yìí.
Ọlọ́run bá wa gbé ẹ̀yin èèyàn ilé bá wa gbé o.
Àfi kẹ́ ẹ má dá wa dá o.
Ẹ má dá wa dá o.
Ẹ má jẹ́ kórí ó ta wa o.
Ẹ mọ̀ jòjó ti wá o.
Ẹ dẹ̀ má jẹ́ kójú ó ti wá. Ṣùgbọ́n àmọ̀ pé lọ́lá Ọlọ́run, lọ́lá matron wa, lọ́lá ẹ̀yin fans wa, ojú òní ti wá. Ẹ já gbọ́ pẹ̀lú wa kádókè lọ́nà ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn, a máa gbádùn tó gba Taye Currency gan-an lọ́jọ́ yẹn, a máa gbádùn ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀, níbo lẹ fẹ́ parí ọ̀rọ̀ yín sí kó tó di pa máa lọ sọ́dọ̀ àwọn aráalé?
Ibi tó fẹ́ parí ẹ̀ sí Ni pé ẹ jẹ́ ká wá youth ká support ọ̀rọ̀ mi ni ká support party Comrade Ọmọyẹlé Sowore o.
ọ̀rọ̀ rí o.
Ẹ jẹ́ ká support ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé àwọn tó lọ ṣe opposition summit, kò sí nǹkan kan tó fẹ́ deliver fún wa.
Kò sí nǹkan kan pàtó tí wọ́n ní fún wa. Wọ́n tún fẹ́ wá ba ìlú jẹ́ lé wa, ló fẹ́ wá kówó jẹ ni.
Kéṣù ọ̀rọ̀ wà ń bí nǹkan tí Sowore sọ yẹn.
Ni mo ṣe lo Example tí mo sọ wípé lónìí, tá a bá sọ pé President Bola Ahmed Tinubu ò dáa, ṣùgbọ́n látẹ̀yìnwá, jẹ́ káwọn tí wọ́n build jáde, bá a ṣe dárúkọ àwọn tó ti ṣe governor rí.
Àbí Fẹ́mi Gbàjàbíàmílà wà ń bẹ̀.
Tẹ́ bá sọ pé ẹ Ọbásanjọ́ bàbá àsàlẹ̀, wọ́n fi bàbá àsàlẹ̀ produce àwọn èèyàn jáde ni. Arẹ́gbẹ́ tó fẹ́ jẹ bàbá àsàlẹ̀ lọ́sùn State, ta ló produce jáde? Arẹ́gbẹ́ṣọlá tó lòun fẹ́ di bàbá àsàlẹ̀ lọ́sùn State, kó dárúkọ àwọn youth márùn tó produce jáde.
Awu, àwọn kan lọ́sà produce àwọn.
Ibẹ̀ nìkan ló produce àwọn táwọn fi ń jẹ́yàn lónìí. Gbàjàbíàmílà, gbogbo wọn, Fáṣọlá, Ambode, ibẹ̀ nìkan ló produce àwọn jáde. Ọ̀ṣínbàjò, ibẹ̀ nìkan ló produce wọn jáde. Youth mélòó lẹ́yìn ti produce jáde? Àwa ni àwa nìkan lè fẹ́ mọ jẹ́ alájẹ ètò ẹ̀dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀, àdáni kan jẹ́ ní alájẹ wọn ọ̀nà umbrella Bọ́lá Ahmed Tinubu ṣe tóbi torí àwọn tó ti build ni. Arẹ́gbẹ́ lónìí tó ń jáde tó ń tako Tinubu, who knows Arẹ́gbẹ́ before? Ta ló mọ Rauf Arẹ́gbẹ́? Ebe nìkan ló build Arẹ́gbẹ́ dìde. Ìgbà tó dẹ̀ build ẹ̀ dìde, youth mélòó ló fi deliver? Youth mélòó náà fi raise sókè, alájì, nígbà tí wọ́n à bẹ̀ wọ́n tó fẹ́ padà sípò yẹn? Àtàwọn youth bá lè tẹ̀ lọ́rọ̀ tèmi, alájì, àwọn opposition summit yẹn, ó lè ní wọn o, àdánìkan jẹ ní wọn o.
Àmọ́ tẹ́lẹ̀ mi bá ti gbọ́ pé ó lè ní wọn, tó bá rí wọn gan, wọ́n fẹ́ máa hólé ẹ lórí pé ó lé, ó lé, ó lé.
ó Lè níwọ̀n, àdánìkan jẹ́, ó lè níwọ̀n, àgbàyà níwọ̀n, ọ̀bàlùjẹ́ níwọ̀n, alájì. So kàtàkà fẹ́ ni pé kankan máa jáde nu 4x4 jeep, Land Cruiser, Lexus, káwọn tó agbádá Guinea ṣe, káwọn ọ̀dọ́ tó yẹ kó máa jẹ́ leader lọ́la kó àwọn hòtẹ́ẹ̀lì yín lẹ́yìn ẹ̀dẹ̀ báyọ̀ ọ̀dọ́ jẹ́.
Wọ́n sì máa wọ
Ẹ wá sọ ọ̀dọ́ di hooligans, ẹ sọ ọ̀dọ́ di street boys pé káwọn hòtẹ́ẹ̀lì yín lẹ́yìn. Ṣé ẹ lè gbàdúrà káwọn ọmọ tí káwọn hòtẹ́ẹ̀lì yín lẹ́yìn lójú títì báwọn ọ̀dọ́ ṣe hòtẹ́ẹ̀lì yín lẹ́yìn? Ṣé wọ́n lè ṣàdúrà fún gbogbo wọn, aláàjì, kí wọ́n ṣàmì igbe báwọn ọ̀dọ́ ẹ̀ ṣe wọ́n tẹ̀lé ẹ̀yìn leaders lẹ́yìn, bẹ́ẹ̀ làwọn ọmọ tí wọ́n náà ṣe mọ́ wọ́n tẹ̀lé àwọn leaders lẹ́yìn?
Wọn ò ní sàmì àdúrà yẹn o.
Kí ló dé táwọn ọ̀dọ́ tá a ronú ara wa wò, aláàjì?
Èpè ló máa jọ lójú wọn.
Kí ló dé táwọn ọ̀dọ́ tá a ṣetán láti ronú ara wa wò, tó yẹ pé àwọn tó ti bàlújẹ́ náà làwọn tẹ̀lé lẹ́yìn? Wọ́n àmọ́ jáde ní 4x4 jù, wọ́n máa kágbádá lẹ́yìn. Àwọn ọ̀dọ́ àti ìmọ̀ tá à ń ṣe, aláàjì.
Èpè, because èpè ló máa jọ.
Ọ̀rọ̀ tí Comrade sọ ìlú ẹ̀ka fi mọ̀ tá à ń ṣe, ìlú ẹ̀ka fi jí padà. Ọ̀rọ̀ tí comrade sọ against the opposition summit tí wọ́n ṣe, ọ̀rọ̀ ẹ̀ dàbí jí má sùn ni. Ìtumọ̀ ọ̀rọ̀ ẹ̀ nìyẹn, jí má sùn àti nsùn yẹ ká jí.
Ìyẹn ọ̀dọ́.
Àwọn ọ̀dọ́, torí ṣé aláàjì, ṣé bàbá mo fẹ́ mo bá sọ̀rọ̀ nísìnyí, àbá mọ̀ mo fẹ́ wọ́n ti jáyé tiwọn.
Wọ́n sì ti bá tiwọn débì kan.
Irú àwọn opposition leaders yìí, ó yẹ kẹ́ build àwọn ọ̀dọ́ ni. Àwọn ọ̀dọ́ ni kán bẹ̀rẹ̀ campaign, kẹ́ fi wọ́n sí post. Ó yẹ kẹ́ wọ́ọ̀dọ̀ at the age of 40, 45 years, kẹ́ push the presidency, kẹ́ support wọn, kẹ́ guide wọn, kẹ́ iná jókòó, kẹ́ rí lẹ́yìn tẹ́ tí kò jẹ́ náà tó ẹ̀ lè ná tán tí sáré yóò fi dé, kẹ́ relax, kẹ́ mọ̀ wò wọ́n pé à ẹ jẹ́ òun ṣe ń rule ìlú, kẹ́ mọ̀ guide wọn, kẹ́ jẹ́
Ká tiẹ̀ pé bàbá àsàlẹ̀ náà lè fẹ́ jẹ́, ẹ jẹ́ fún wọn.
Alájì.
Kẹ́sì tọ́ wọn sọ́nà pé báyìí báyìí lẹ́sìn ṣe o.
Ẹ jẹ́ godfather wọn, kẹ́ ẹ mọ tọ́ wọn sọ́nà, kẹ́ ẹ ké lójú ayé yín wọ́n ń tún lù ṣe, torí gbà tẹ́ bá ní sí mẹ́mọ́ ìgbẹ́ Nàìjíríà tẹ́ filẹ̀ o, ẹ mọ̀ pé Nàìjíríà ń dá lọ, ẹ̀yin nìkan náà lè wà ń bẹ̀ tẹ́ ń já dá nìkan àdá nìkan jẹ, ó lè náà ń perú ẹ ìtẹ̀kẹ̀ fẹ́ràn fún nìkan mọ owó tẹ̀lé yín lẹ́yìn, Alájì.
Ọ̀rọ̀ yìí mo rí kóka yín lára. Ṣé ní bá a ṣe máa ṣe ni pé a múlẹ̀ ẹ̀kọ́ kan. Ẹlẹ́gbọ̀n àgbà, wọ́n fi voice note kan ránṣẹ́.
Ṣé wọn bú mi o?
Tá a bá ti wá gbọ́ voice note yẹn tán, á wà á tún padà sórí ọ̀rọ̀ tí yín. Mo kò fẹ́ ká kọ́ gbọ́ voice wọn ná. Tá a bá ti wá gbọ́ tán, á tún wá padà sórí ọ̀rọ̀ tí ẹ̀yin bá bọ̀. Ẹ̀yà gbọ́n tí ká gbọ́n tẹ́lẹ̀gbọ́n àgbà ní fún wa.
Mo kí yín ní gbèjé gbẹjọ, mo kí yín ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí yín ní òtúlẹ̀ òtúfẹ̀.
Alájì, Alájì.
Mo kí gbogbo ilé o.
Ẹlẹ́gbàá wọ́n kí yín dáadáa o.
Mo kí DJ Babjé, mo kí Ayébọ̀bọ̀, mo kí ìyá wa, mo kí gbogbo àwọn ìyá wa pátápátá, mo kí gbogbo àwọn bàbá wa o. Mo kí Mother General, Mother of the nation, Mother of the universe, Queen Lolly Mama, Angeli QH Radio, Angeli of the Universe, mo kí yín o, ẹ ṣé gan o, ẹ kú gbogbo gbà wá, ẹ kú ọjọ́ gbogbo wa o, ẹ̀mí gígùn àtàlàáfíà, Ọlọ́run bá mi jogún ẹ̀ fún yín o, ẹ ṣé gan o. Tó Aláàjì ṣẹ́rí ètò tẹ́ gbé wá lénìí, mo ti sọ ní program lánàá tẹ́ gbé wá pé meeting tí Ṣèyí Mákindé pè sí Ìbàdàn kò ń ṣe torí nǹkan méjì, òun náà ń prepare ara ẹ̀ ahead of future ni. So oníkálukú kò sẹ́ni tó máa fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ara ẹ̀. Àǹṣòrẹ́ náà tí ó wá, ó ní nǹkan tóun náà rí tí ò fi wá. Mo dẹ̀ tún sọ náà pé kì í ṣe pé Peter Obi or Atiku, ìkan náà méjì tó bá ẹ̀ March 2027, kì í ṣe pé wọ́n ní nǹkan rere kan tó fẹ́ gbéṣe fún Nàìjíríà bọ̀, nítorí pé ìṣèjọba tó wà lọ́wọ́lọ́wọ́ yìí kò fara rọ fún àwọn mẹ̀kúnnù, òun la fi ń wá changes at all cost, la fi ń ṣe try by error. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ọmọyẹlé Sowore náà tí ó wà tiẹ̀ yé, ṣùgbọ́n ẹ jẹ́ ká rọ Ọmọyẹlé Sowore náà ká bí léèrè pé láti 1993 tóun náà ti ń ṣe activist bọ̀, kí ni nǹkan pàtó tí mẹ̀kúnnù, tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè tọ́ka sí pé Ọmọyẹlé Sowore ṣe láre tọ́ka sí? Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo Very Dark Man. 2023 láti mọ Very Dark Man, ló ti ń bá ọ̀zù ẹ̀ bọ̀, ló ti ń bá ìjàngbara ẹ̀ bọ̀. Láti 2023 yẹn sí 2026 yìí, àti mọ pàtí Very Dark Man àti kú. And Very Dark Man kì í ṣe olóṣèlú. Bọ́ọ̀ tó yẹ kí àwọn ìjọba ṣe fáwọn ìgbèríko tí wọn ò ṣe, Very Dark Man ṣe. School tó jẹ́ ti ìjọba tí wọ́n ti abandon, tó jẹ́ kí ìjọba mójútó látòrí local government lórí state government tí wọ́n ò ṣe, Very Dark Man mójútó. Ká wọ́n sọ pé ilẹ̀ tó mọ́ Nàìjíríà lé ní, wọ́n wá pa Very Dark Man, àbí ikú Ọlọ́run pa Very Dark Man, Very Dark Man ò exist mọ́. Ǹjẹ́ nǹkan tọ́mọ yẹn ti gbélé ayé ṣe ṣó máa parun? Kò lè parun. Àwọn tí wọ́n ti oppress, tí Very Dark Man stand fún, tí wọ́n tó stand up fún, tó gba ẹ̀tọ́ wọn jáde lọ́dọ̀ àwọn oppressor, wọ́n wà ń bẹ̀, wọn ò lè gbàgbé ẹ̀. Ẹ jọ̀ọ́, látìgbà tó Ọmọyẹlé Sowore ti yẹn exist láti 1993 títí di ìsìn, kí ni àrítọ́ka sí pé mẹ̀kúnnù lè sọ pé
nípa ẹ̀
Ọmọyẹlé Sowore ṣe tó jẹ́ àrítọ́ka sí? Gbogbo protest Ọmọyẹlé Sowore ń protest, kí ni èwo ló yọrí sí ire pé a achieve, pé kíní ó yọrí sí ire tọmọyẹlé Sowore ṣe? Ṣe ẹ má yẹ ká máa mú mi lómù gbogbo wọn, they are all birds with the same feather. Now, èmi believe pé tọmọyẹlé Sowore bá ní agenda gidi fún àwọn mẹ̀kúnnù, tó bá fẹ́ jáde ní fún ipò òṣèlú, kò yẹ kó jẹ́ from presidency. Ó dàbí ọmọ tá a bí tó yẹ pé a kọ́kọ́ jókòó, látòrí ìjókòó ara, látòrí rírá á nọ̀rò, látòrí nọ̀rò á bẹ̀rẹ̀ sí ní rìn bọ̀. Ọmọyẹlé Sowore kò jókòó, kò rá, kò nọ̀rò, kò rìn, kò nọ̀rò, ó fẹ́ lọ rìn straight ni. Tó wáyé pé lòsàn ló níta ọmọ mẹ̀kúnnù ló jẹ́ lógún, ó yẹ kó o bẹ̀rẹ̀. Tó bá wò pé pẹ́ councillor kéré fún ẹ, chairmanship kéré fún ẹ, commissioner kéré fún ẹ, wáyé tó bẹ̀rẹ̀ látòrí governorship? Kọ́kọ́ lọ sí ìlú tó ti jáde wá, lọ aspire fún governorship, from governorship lọ sí senate, from senate lọ sí minister, now from minister you now go to presidency. Iṣẹ́ tó bá wá ṣe láti ìgbà yẹn la máa mọ̀ pé lóòótọ́ onífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà dénúdénú. Bọ̀ ó rà á, ó jókòó, ó rà á, ó nọ̀rọ̀, ó kàn fẹ́ rìn straight. Who does that? Èmi ò ní kó l'agenda gidi o, Bọ̀ ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ó ní bá ṣe ń ṣe. So, fún pé kò wá sípàdé tí wọ́n pè fún ní ìlú Ọ̀yọ́, èmi ò rí lẹ́lẹ́bi o, torí tá a bá ní kó wá wí tiẹ̀, òun náà á rí wí, á rírò, ṣùgbọ́n bá ṣe ń yọ só òun la ṣe ń yọ gbọ́.
Láyọ̀ gbọ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àná nígbà tẹ́ ṣe program Alhaji, mo ní kì í ṣe wípé Peter Obi ọ̀ Àtíkù wọn náà jẹ́ dà gidi òun lọmọ Nàìjíríà ṣe ń rọ́tẹ̀lẹ̀ wọn lẹ́yìn o, ṣùgbọ́n nítorí pé ìṣèjọba tó wà ń ta ń sìn, wọn ò ṣe nǹkan táráàlú ń fẹ́, ara ni aráàlú, òun ló fi ṣe trying by error. Ok, ẹ jẹ́ ká lè jọba eléyìí lọ, ká try ẹlòmíì bóyá á ṣe dáadáa. Àtíkù ọ̀ Òbí, èmi ò rí ẹni tó lè ṣe Nàìjíríà dáadáa nu wọn. Tó bá wá imagine, tó bá wá at least tó luckily tó wọlé 2027 tí wọn ò ṣe dáadáa, ọ̀ṣọ́ tá a fi nà yálé náà ló ń bẹ lórí àjà fún yàwó, iṣẹ́ tá a fi lé ti bí lọ náà la máa padà fi lé táwọn náà lọ tí nígbà tá a máa fi rójú tù ní tó ṣe wá Nàìjíríà. So opinion tèmi rèé lórí ọ̀rọ̀ yàrá jí. Ẹ ṣé gan, ẹ máa bí tó bọ̀.
Tó ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Mo fẹ́ kí ẹ sọ̀rọ̀ lé ntí ẹlẹ́gbàgbà sọ.
Gbogbo tí ẹlẹ́gbàgbà sọ, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, opinion tí wọ́n ní wọ́n sọ yẹn. Inú mi dẹ̀ dùn.
Torí àwọn náà fi apá kan blame Sowore.
Inú mi dẹ̀ dùn pẹ̀lú opinion wọn wípé pàápàá jùlọ apá àbí tó ti fi blame Comrade Ọmọyẹlé Sowore, kí comrade náà káwọn náà lè ṣe àtúnṣe síbi tí kùdìẹ̀kudiẹ wà sí ni.
Àwọn nípa at worst kan tiẹ̀ bẹ̀rẹ̀ níbi governor.
Governorship, káwọn máa lé presidency mọ́. Wọ́n dẹ̀ rí àárín yẹn sọ àti bí tí wọ́n ti sọ wípé àti 2003 tó ti bẹ̀rẹ̀ ṣe ń ṣe activist, at least kí ni kankan tó lè tọ́ka sí.
Ìta máa ń sọ ní pé tó ń kálukú bá máa ìdí ẹ̀ wá ẹ̀yà àtòjọ ẹni sọ báyìí.
Bẹ́ẹ̀ni. Pé kí ni kankan tó lè tọ́ka sí, well, wọ́n rí ẹlẹ́gbẹ̀gbà rí ọ̀rọ̀ sọ.
Inú opinion tiwọn.
Opinion tí wọ́n sọ, ó wá kù sí comrade lọ́wọ́ pé ẹ̀yin náà ṣe nǹkan pàtó, pàápàá jùlọ bóyá láti state yín, kí wọ́n rí yín láti state yín pé ẹni tó wá lè hold the state ẹ̀ tó ṣe báyìí, Definitely yóò lè ṣe nǹkan ní orílẹ̀-èdè.
Definitely.
Ṣùgbọ́n gbà tí ẹ state yín gan kò sí nǹkan kan pàtẹ́ tán ṣe níbẹ̀ ni mo rí ibi tí ẹlẹ́gbẹ̀gbà ti mú ọ̀rọ̀ lọ.
Ẹlẹ́gbàgbà mọ́rọ̀ lọ.
Wọ́n dẹ̀ rí ọ̀rọ̀ sọ, pàápàá ibi tó ti sọ wípé kọ́míṣọ́wọ́lé tí ó wà tí ẹ̀ yé tó bá bí wọn yóò rọrọ̀ sọ, òótọ́ ni. Ara ìwà wọn àti ìdí tá ṣe wá náà ni àti rí kà tá a dẹ̀ ti rí gbọ́ táwọn náà fẹnu ara wọn sọ wípé gbogbo àwọn tí wọ́n wà ní mẹ́ta opposition summit, gbogbo wọn bí tá a bá fẹ́ kó pọ̀, àwọn ọ̀bàlùjẹ́ ni, àwọn ọ̀bàlùjẹ́ ni.
Látòkèdélẹ̀.
Pé àwọn ọ̀dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ irú summit báyẹn, summit ọ̀bàlùjẹ́. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tí wọ́n ń sọ láti ẹ̀kan náà ni màá tún mú mọ́, àwa ọ̀dọ́ ló kù sí lọ́wọ́ o.
Pé so ẹbí yẹn ò sí lọ́wọ́ àwọn ọ̀bàlújẹ́ gan.
Àwa ọ̀dọ́ Àwọn ọ̀dọ́ ló kù sí lọ́wọ́ o. Gbogbo tó dẹ̀ gbàkóso wa lọ́wọ́ ni pé àwọn opposition summit tàbí kí náà pera wọn, ẹ má jẹ́ ká gbà wọn láàyè kankan. Kò sí àǹfààní kankan tán ní fún wa. Aláàjì, kò sí nǹkan kan tó fẹ́ deliver fún wa, kò sí nǹkan kan tó fẹ́ deliver fún wa. Bẹ́ẹ̀ ni, nítorí pé nígbà tí alájẹ ẹja gba pa bí o tẹ́ bá ní tó fẹ́ deliver fún wa, kí ló ní tí gbogbo party ń parapọ̀ pé káwọn jọ pawọ́pọ̀
Kan lẹ́nìkan kú mbẹ́.
Kálẹ̀ nìkan pọ̀ nbẹ̀? Ó yẹ kí party kan dúró lórí pé rárá o, àwa náà dúró tán, àwa nìkan tá a fẹ́ deliver ní party tiwa.
A lè darapọ̀ mọ́ yín.
Alájò yìí ó ti ṣòye pé gbogbo wọn ò ní nǹkan tán ní láti deliver. Báwo ni PDP, Labour Party, ADC ẹ̀ ṣe lè parapọ̀ ẹgbẹ́ fẹ́ lé ẹnìkan dànù? Ó bí pé gbogbo yẹn ní nǹkan kan tẹ́ fẹ́ deliver, bunch of tips ó lé ní gbogbo wọn, alájì. So ìrònú ó lè ronú àdánìkan jẹ.
Irú PDP ẹ tẹ́ bá rí lójú ipò ti fọ́, kò dáa mọ́. Kí ló dé tẹ̀ yọ̀ǹdẹ̀ fáwọn youth kan develop ẹ pé ok o, PDP o, àti yọ̀ǹdẹ̀ fáwọn ọ̀dọ́.
Tó káwa dúró sí ADC.
Káwa dúró sí ADC.
Kọ́jà tó ṣe bẹ́ẹ̀ yẹn, ká mọ̀ pé ADC ẹgbẹ́ arúgbó.
Ẹ ṣe wá sọ pé ogun ẹgbẹ́ tó ẹ̀ tó wá máàjì pé ẹ di opposition summit.
Tó a jẹ́ pé ká ló máa gbáradì fún abala kejì lórí ètò Ayé gbẹ̀ngbẹ̀ ìjàgbé ká máa lọ ayé gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni. Aláàjì. Apá bíi làmọ̀ gbà lọ ní.
Ẹ̀ tún gbé àbòsí dé.
À ń padà bọ̀ ká tó padà wá.
Ayò.
Ká tó padà wá.
Ayò.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ẹ má gbàgbé 5 years anniversary wa o.
Ẹ dákun.
Ẹ má gbàgbé wa. Ojú òní tí yín, ojú òní tí wa, ojú òní tí iléeṣẹ́ ẹ bẹ Ojú òkùnkùn tí wàá rí àwọn àmọ́ ìpè ojú òní tí wa.
Àmín. Ojú òtí, pàápàá jùlọ ojú òkè tí wà lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Lórí ọ̀rọ̀ lọ́rọ̀ yóò àjẹ tiwa lójú òní tí ojú òní tí wa. Ṣùgbọ́n ohun tí pnd ọ̀rọ̀ ẹ̀kọ́ tó nípa àmọ́ lọ́nà ni pé àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká jí àti ń sùn.
Dákun.
Àwa ọ̀dọ́, ẹ mú jẹ́ ká rò torí pé ẹ òbí ni gbogbo àwọn tó wà ń bẹ, kò sí nǹkan kan tó fẹ́ deliver fún wa. Kí ló dé tí àwọn bàbá tó wà ń bẹ, kí ló dé tí wọ́n raise àwọn ọ̀dọ́ kan wá support wa? Àwọn tó ti ń jẹ́bọ̀ látàrí 1980, 1990, year 2000 títí dé sí, àwọn náà ṣì wà ń bẹ́ẹ̀. Gbogbo àwọn graduate wa dà? Gbogbo iléèwé tá a lọ dà? Ṣé ká fi máa ṣe yẹsàyẹsà lẹ́yìn wọn ni?
Àbí ká máa fi ṣe pátá káàkiri.
Wọ́n ti bà ọpọlọ àwọn ọ̀dọ́ jẹ́. Wọ́n ti sọ ọpọlọ wa di pé káka máa kéde láwọn lẹ́yìn, káwọn máa wọ agbádá wájú, ká máa pariwo "Peter Obi is the answer, Arẹ́gbẹ́ is the answer, Atiku is the answer." Kí ló dé tí wọ́n lè dárúkọ tiwa náà pé we are the youth are the answer?
Tó àbọ̀ ọ̀rọ̀ ní fún gbogbo ọ̀dọ́. A pàdé tó bá dé lábala ẹlẹ́ẹ̀kejì.
Bí ìmọ̀lá gbajúmọ̀ lórúkọ tí mo tún gbé mọ́ sí ayé bọ̀bọ̀.
Ayé gbẹ̀gbẹ̀.
À ń padà bọ̀.
Ẹ̀yin aráalé, à ń bọ̀, ẹ ṣeun.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì.